Ṣìgìdìngbàrì, ìwọ lọ lọ́wọ́ kọ́kọ́rọ́ tí kì í fi kọ́gi ìgbẹ́ tó ṣe pálá ìgbọràn ní fi kọ́. Dákun, ìwọ mo wá wá iṣẹ́ mọ̀kàn ọ́. Àwọn aráàlú Ayétòrò wọ́n pé n ò tó bẹ́ẹ̀ pé kí mo fẹ́ fi wọ́n ṣe, torí pé bí mo ti ń gé wọn lọ bẹ́ẹ̀ wọ́n ń bọ̀ ọ̀ka, bí mo ṣe ń yí wọn sébè bẹ́ẹ̀ náà ń yíra wọn sí poro. Ṣìgìdìngbàrì, ọ̀yá ní kánkánkan wá bá ń lọ ìlú Ayétòrò, kó o lọ rèé ṣe ọ́n bọ́ṣẹ́ ṣe é sojú, kó o fi hàn nàkànàkà, kó o fi hàn làkàlàkà, kí lé ó lé hàn kọ́nà ò náà. Ó yá, Ṣìgìdìngbàrì, mọ́jọ́jú ó tì mí o, gbéra, Ayétòrò yá. Ó ṣeun, ó ṣeun. Iyò kọ́ ọ débẹ̀, kọ́ ọ ṣiṣẹ́ ọwọ́ rẹ. Ṣìgìdìngbàrì, jí ó yí hàn pé èmi látó rira, èmi gangan lálára tí dára bú lórí àwọn àṣebí.
Ẹ wo o, ẹ mọ nǹkan tẹ́ wí hàn yín o, kẹ ẹ mọ wí ilé ìtẹ́ jọlọ ń pè o.
Ẹ dákun, ẹ mọ́ pa ayé mi àtọ̀run mi nù.
Wo, èmi ò tiẹ̀ lè kú torí kò sí kú lójú mi. Wo jíire, ìwọ mo wá bá sọ̀rọ̀. Ilẹ̀ tó o tà fún mi tí mo kówó rẹ̀ fún ọ ni mo bá ẹ̀gbọ́n rẹ lórí rẹ̀ tí ń tà fún yàn tó sì ń gbowó lójú mi. Ṣé fọwọ́ ọlá gbá mi lójú ni nílùú tán forí mi sọlẹ̀ sí.
Bàbá, ẹ má bínú. Ṣé ẹ rí i tí ẹ̀gbọ́n mi tó bá ti wá bá yín lórí rẹ̀ tẹ́ ẹ rà lọ́wọ́ mi, ó ti ní bánu. Ẹ wàá mọ tẹ́ ṣe. Ṣé ẹ rówó tẹ́ fi ralẹ̀ lọ́wọ́ mi? Ẹ lọ́ọ́ bá ń wá lájì rẹ̀ wá. Tẹ́ bá ti wá kó fèmí, èmi ò fi rúbọ fẹ́ gbọ́n mi fi pẹ̀tù sínú.
Ṣé bẹ́ẹ̀ ló rò pé mo gọ̀ tó? Ó rò pé mo ponú ni? Kí n kó dajì owó tí mo fi ralẹ̀ lọ́ọ̀rẹ́, kí n tún kó wá padà kó wá fi bẹ̀gbọ́n rẹ̀. Ẹ dá nǹkan kan mọ̀, èmi ó gbalẹ̀ mi.
Ṣé ẹ rí ilẹ̀ táwa bá ti ta tàbí tá a bá ti gbẹ́sẹ̀ lé kò ṣeé gbà mọ́ o.
Àbó wa gbà mí.
Ìfẹ́ kẹ́ ẹ pọ̀ lọ́rọ̀ ni. Káwa nígun lẹ fẹ́ dì, ẹ lọ dáná yá fẹ́ gbọ́n mi kẹ́ gbalẹ̀ yín.
Ọ̀dà ọ̀dà, àánú àwọn òbí yín ní í ṣe mí. Bí ò bá jẹ́ tìyún ni, bí mo ṣe jẹ́ àti bí mo ṣe tó ń bá fi hàn yín.
Ẹ rè lédùá.
Wọ́n gbalẹ̀ tèmi o, gbogbo bí ẹ bá gbé gbà ńlẹ́ gbé gbà ń bọ̀ wọ́n ti ń ṣerú ẹ̀.
Ládéní, Ládéní, sanwó fẹ́ gbọ́n mi ni àló lè rí lẹ́gbàá mọ́. Ẹ̀gbọ́n mi.
Ẹ lẹ́ kàlẹ́ o.
Káàbọ̀ káàbọ̀ ẹ̀gbọ́n mi. Tọ́kọ̀ òjèpo.
Agbádùn wọlé ni, ẹ kàlẹ́ o. Gbogbo ẹnu ní dún wo wọjọ yìí. Ẹ ń ṣe mo ṣe mo ju bàbá yìí. Ẹ kàlẹ́ o.
Ẹ ń tẹ́ ẹ sọ fún mi lẹ́ẹ̀kan pẹ́gbọ́n mi gbalẹ̀ lọ́wọ́ yín. Mo ti ní mo mówó làjì wá, wọ́n láwọn ò lówó táwọn ó san. Ó ní o.
Èmi ò ní owó làjì kankan tí ń tó kó fún ọ, ilẹ̀ mi ni wọ́n gbà.
Gbọ́bọ̀rùkú ni mi tó farúgbó tewútewú gbọ̀n ìyá àgbà bí ẹni gbọ̀n wú. Mo gorí igi yeye, mo sì ná nǹkan tí ẹlẹ́lẹ́bù. Mo gbá wájú gbèrò ọmọ ní rodo, mo gbẹ̀yìn kò lè gbèrò ọmọ ní tòmá. Wo ṣe mọ́tàn, mo ti gba tùbí ń di arúgbó rí. Bí n bá wá gbalẹ̀ tí mo fún ọ tí mo tún gbà padà. Mo ń sọ lánìí o.
Èmi ò gbalẹ̀ mi, bí n bá sì gbalẹ̀ wọn ó gbowó.
Ẹ rí lédùá.
Kìnnì kan lówó ọmọ ẹ̀ lóògùn, ìran wọn wọ́n fi wo.
Sọ fẹ́ pa wá ni.
Èmi ò bá yín sọ̀rọ̀ kú o, kí n ti gbowó mi àbí kí n gbalẹ̀ mi, ìkànnù méjèèjì mo fẹ́ gbà.
Mo ń bá wa lérí ikú. Mo ń lérí ikú sí a. Ìwọ bàbá yìí. Ọ̀tọ́ ọmọ rẹ bọ́ sọ ọkọ ọmọ fọjọ́ ọlọ́jọ́ lọ. Wọ́n yẹ gbéra kẹ́ mọ́ lọ. Ẹgbẹ́ rẹ mọ́ lọ.
Ẹ yanjú ọ̀rọ̀ mi ẹni.
Ọ̀rọ̀ rẹ ò lè níyànjú.
Ó mọ nǹkan, bàbá, máa lọ. Máa lọ.
Sórí a máa lọ bí wọ́n ṣe wí. Táàbúrò bá ti sọ̀rọ̀ ní tí ó ṣe ló wí hùn, ṣùgbọ́n ẹ̀gbọ́n lójú ẹ̀ le, mo rò pé máa mọ kankan náà já lọ, wọ́n wà lẹ́wà fún wa.
Oúnjẹ mi rèé o.
Arábìnrin, wá wá ẹ dákun.
Ẹ pẹ̀lẹ́ o. Àbúrò lẹ́yìn jẹ́ sí ni àbí ẹ̀gbọ́n?
Ọkọ mi ni.
Olówó orí mi nù. Bí ẹ ṣe ń wò mí, mo ti lọ́mọ mẹ́jọ fún un. Ọmọ mẹ́jọ la ti bí.
Ẹbí mọ mẹ́jọ. Owó yín ò sì jọ. Bóyá ẹ̀rẹ́ ni bá yín sọ̀jọ̀jọ̀ àbẹ́ ń dájọ́. Ọmọ mẹ́jọ tán. À èlùbọ́ yín tẹ́ bá yín lọ̀ tán sẹ́ ẹ máa ń jọ.
A máa ń jọ.
Jọjọjọ.
Jọjọjọ.
Èèyàn àṣàkẹ́ jọjọjọ.
Ó sì jọ.
Ẹ dákun. Ọlá ń bẹ lára yín mọ̀gbẹ̀mọ̀gbẹ̀ bí omi ẹ̀wà.
Elédùà ni bàbá.
Ẹ yí.
Ilẹ̀ rèé. Ilẹ̀ ló tẹ́lẹ̀ rẹ̀ yìí.
Fọkàn rẹ lọ́kàn balẹ̀.
Ẹ ti rí lẹ̀.
Sọ pé àfún ńlẹ̀ padà.
Ẹ ṣeun bàbá.
Mo ti rí Ìwọ irọ́ wá wá bàbá fẹ́ kí wa ń jọ mi ọkọ̀ ojú sọ́nà tàbá yìí.
Ẹ ṣeun bàbá.
Ó wà kí wa, ẹ ṣe bàbá.
Ó wà kí wa.
Ó dà, ẹ ṣeun bàbá. Ẹ ṣeun o.
Ilẹ̀ rèé ló tẹ̀lé rẹ̀. Ẹ̀gbọ́n mi bò ní.
Yíyọ tójú mi kò ń bẹ́ ìdí ìpọ́ o.
Èmi náà yọ.
Ìdí rèé o.
Ẹ ìwọ lè máa ṣe wájú, èmi máa gbẹ̀yìn wọlé.
Èrò ọmọ jàdù tàṣepọ̀.
A lè ṣe.
Kí wọ́n jẹ́ ká máa fẹ́ ríra wa fẹ́ ń gbà òbí rẹ̀ bàjẹ́ sá.
Bàbá ayé sàn mi, ẹ wò ó, olówó ìsọlọ́run o, àṣírí ẹ̀ bò ní. Èyí ti jẹ́ táwọn ọmọ yín wọ́n máa dà lórí ìsàrìsà tí wọ́n máa dà lórí boríbo, wọ́n bá tiẹ̀ wá dà lú láàmú sókàn tèmi ni. Mo wá ralẹ̀, wọ́n gbowó lọ́wọ́ mi, wọ́n mú mi dórí ilẹ̀ tán kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilẹ̀. Mo bá wọn mí bẹ̀, wọ́n ní wọ́n ti talẹ̀ fáwọn. Mo wá padà ráwọn ọmọ yín, èmi àtìyàwó mi, wọ́n wá dà wá ríboríbo. Wọ́n ní kémi ó lọ mówó òdajì wá kí n tó lè rí lẹ́gbàá. Èmi ò mọ̀ pé ti dì báwọn o, wọn ò mọ̀ pé ti dì báwọn.
Ṣé ìwọ ṣe mọ̀ mi ni? Ìwọ gẹ́gẹ́ bí ẹni, ṣé ìwọ ṣe mọ̀ mi ni?
Ńgbà kan nù.
Ní kí ni ìgbà kan, ìgbà wo ni ìgbà lára àgbà yín?
Ìgbà kan nù.
Ṣé ẹdẹ bí yìí ọsọ nígbà tó ìralẹ̀, ìwọ gan ó dàbí ẹni tí ó ń wá fàtọ́ lọ rúfò ni.
Lọ́nà wo?
Nígbà tó ìralẹ̀, ó ní wọ́n dákọ pé ilẹ̀ tèmi ni. Ìwọ sì rà, ìwọ ò lè wá bẹ̀ mí ní pé tó ìwọ gbọ́ pé mi ń talẹ̀ fún yàn.
Ọmọ yín àkọ́bí àtẹ̀yìn tó tẹ̀lé wọ́n talẹ̀ fún mi. Ṣé kò ti fi hàn pẹ́yìn lẹ́ni wọ́n talẹ̀?
Ọgbọ́ pé mi talẹ̀, ẹni tẹ́mi ọba fún lẹ̀ ní irú ẹ̀ bí wọ́n ṣe jókòó yìí, bí wọ́n bá sọ fún mi pé ìwọ nílò ilẹ̀, wọ́n filẹ̀ lé ọ lọ, bí n bá sì nílẹ̀ tí wọ́n fún ọ, wọ́n fún ọ lówó ọ̀rà lẹ̀ síbi tí ọ̀tẹ̀ Ọlọ́run ọwọ́ aláwọn kan wá ṣe pé tí ì bá ṣe pé ojú tó ti mọ ni òkò lè pò wọ́n mọ́ni mọ́ni ìbá ti dá sí o. Àmọ́ torí bó ṣe jẹ́ ọ̀hún náà ń ṣiṣẹ́ lórí rẹ̀, ń ṣiṣẹ́ lórí ẹ̀ fún ọ, àtowó àtilẹ̀ gbogbo ẹ̀ ó lójútùú sọgbọ́ yóò lójútùú.
Ó sì yá kíákíá ni kó mọ̀ pẹ́.
Wọn kò jẹ́ ayò rẹ̀ mọ́ tì mí lọ́gbọ̀ngbọ̀n. Mọ̀gbà tẹ́ ń kó lé sẹ́mi mọ́ talẹ̀ fún ọ ni mo fẹ́ kọ́ mọ́ bàjẹ́ ni bẹ́ẹ̀ bí eégún bá ń lé ní táwọn sáré káwọ́ mọ́ bàyà ni kì í ṣe pàǹbẹ̀rù.
Bó bá wá pẹ́ mi ó bà nǹkan jẹ́.
Èkó tí ilẹ̀ ọ bàjẹ́ náà, ilẹ̀ ọ bàjẹ́ náà, ọkọ̀ mọ́ fapájánú náà ni ọ padà. Àwọn tó kó sí tí wọ́n ti lùgbàdì wọn kí lè rí ṣe fún wọn. Èyí tẹ́ ẹ fẹ́dẹ̀ fara yín lọ́kàn balẹ̀ kẹfẹ̀dẹ̀ lórí òróró. Mo ló tajé mọ́ ọ́n láàgbé ètò yìí ṣe ṣèmí ó ṣèmí ṣèwọ ni. Bí ọba wa jẹ́ bẹ́ẹ̀ yín ní tú yín lẹ̀ fúnra yín kí ẹ mọ́ lọ yanjú ara yín ni.
Kò sí wàhálà.
Lára ó lè wà, lára ó lè wà.
Ẹ̀yin olóyè. Mo kàn mọ́ mọ̀ pé ẹ̀yin méjèèjì nìkan ni o. Ṣé ẹ bá mi jà ni?
Olúwa mi, èrò ìjà ta ló tó gbélé gbogbo ẹkùn tí ogun wọn bá ń jà? Olúwa mi, àtọ́ba ń jà àjà àjẹun ni.
Ń gbọ́.
Ó láa fẹ́ jẹun ni.
Ọ má wí bẹ́ẹ̀ o, àjọ jà ní owó àjà. Ó sì ń ta sọ.
Ó láàjà.
Tó bá rí bẹ́ẹ̀. Gbogbo ìsákọ́lẹ̀ tó bá wọlẹ̀ sínú ìlú yìí, ìdá 10 là á pín sí o. Èmi wọn ò mú ìdá 3. Ẹ̀yin olóyè, ẹ̀yin náà mú ìdá 7 tó kù.
Tó bá ń tó bá ń ni. Ó mà dùn.
Bàbá ń ṣe báyìí àjò, bàbá ṣe báyìí àjò. Ẹ máa gbọ́.
Ayé ká dé.
Olóyè, ẹ àti onídàbà ṣe báyìí àjò, kọ̀ọ̀kan lè wá dùn jálẹ̀, kọ́kálé, kọ́kákó. Torí ibi tọ́rọ̀ wá dé lóyè, kọ́ wa bọ́ta, kọ́ wa lọ polongo fáwọn yòókù wípé adélé àwọn ni wọ́n máa wà ń bẹ̀ lọ títí fà àbàdà, wọ́n padà wá dọ́gba lé wa lórí.
Wọ́n ò sọ báwọn.
Wọ́n sọnù.
Èmi ò gbọ́ báwọn.
Àní mo sọnù àgbẹ̀nà ní ẹ̀ àgbẹ̀nà ní ìdọ̀ọ́lá mọ́. Ọmọ tí o bá ti.
Ẹ wọ́n ò sọ bẹ́ẹ̀ mi ò gbọ́.
Ọmọ àwọn àtọ̀pá fún bọ́ọ̀lù abẹ́lẹ́nu kọ́ wọ́n jẹ̀jẹ̀ kọ́.
Àwọn sì wá wá ìwọ agbẹnusọ ò sí ẹ̀kọ́ mẹ́nu lọ.
Bó ti sọ bẹ́ẹ̀, ohun tó ní bá sì ti dé, kò gbọdọ̀ rí ta.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ má wulẹ̀ tí ẹ bá ara yín jà. Àti jíjẹ àti mímu Gbogbo tẹ́ ẹ bá fẹ́ pátápátá ní í ṣe fún yín lónìí. Ẹ mọ̀ bọ̀ lágbàlá.
Bàbá bá wọlé tó jẹ tọmọ tó ṣe tọba àwọn ọmọ jẹ.
Ẹnu mi ò lè gbọ́dọ̀.
Àgídípálí ní ìṣàwọ̀ wọn lóde ìsàlú ayé, òkè gìrìwò àwo wọn lóde ọ̀run, agúnyánrà lọ́bẹ̀ àwo wọn lóko. Òrìrò ò ní jẹ́ ó ròyìn lójú, torí ojú kì í ro babaláwo kó tó fewúrẹ́ bọfá. Òrìrò ò ní jẹ́ ó ròyìn lójú o. Gbogbo ẹ̀yin ìlú Ayétòrò pátá, kí ṣìṣe ṣìṣe ó bá yín, kẹ́ ẹ máa ṣera yín, torí òrìrò ò ní jẹ́ ó ròyìn lójú. Ẹ máa fọwọ́ ara yín ṣera yín, nítorí pé òrìrò ò ní jẹ́ ó ròyìn lójú. Ẹ máa ṣera yín, òrìrò ò ní jẹ́ ó ròyìn lójú o.
Kí ni? Kí ló dé?
A ní ríbi ńlẹ̀.
Àṣẹ.
Ó dòkèrè.
Àṣẹ.
Ó dòkèrè.
Àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá fàsókè tó ń yídó borí lórí ọ̀rọ̀ ìlú wa ẹ̀, Èdùmàrè ó ṣe wọ́n ṣàkàṣàkà.
Àṣẹ. Ẹ̀gbọ́n mi, ṣé ẹ tún ti lálàá ni?
Wọ́n tún ti la.
Ah.
Láì ṣe ọba olẹ̀, ó wá ń fi èpè ránṣẹ́, ó wá ń ṣépè kíkan kíkan kíkan, ó ń fìlú wa rí. Àbúrò ìyá alágbára wo lélẹ̀? Àbúrò rí tí mò ń bọ́ ọgùn ni.
Ilé náà pọ̀.
Èpè ń pọ̀.
Ẹ̀gbọ́n mi, ṣe rí ọ̀rọ̀ yìí ò ń ṣojú lásán mọ́ o. Àfi káyà fi tó bá mi létí o.
Níbi tó wọn létí. Àmọ́ mo fẹ́ jáde náà.
Níbo lẹ tún lọ?
Tí n bá ti dé.
Ẹ̀gbọ́n mi, ẹ tiẹ̀ ní sùúrù náà.
Mo fẹ́ lọ yanjú ilẹ̀ onílẹ̀ tí mo fẹ́ gbà lọ́wọ́ eléré ibú kan.
Ẹ̀gbọ́n mi.
Ẹ bá ti rajà lọ́wọ́ wa, ẹ tètè máa sanwó. Látàárọ̀ ààrẹ jẹ́ àrómi rà.
Ẹ lè rẹ jẹ, ẹ sì lè rómi rà.
Kí ló dé?
Ẹ ṣeun. Mẹbí ọmọ tẹ ni ó fi ọjà hàn mí rè. Ọjà òun ní fi hàn mí lọ́wọ́. Ní arákùnrin kan dé ló ní pẹ́pẹ́sẹ́ o, gbogbo ọjà tí èmi fẹ́ rà tó jẹ́rè èkó tẹ́ fi hàn mí ló bá lóun lòun ni.
Ṣé tí o fẹ́ ta sá?
Ẹbí ìṣẹ́bọ̀ náà ló dúró yìí.
Ta ló ń tì?
Bẹ́ẹ̀ ni bàbá, ńgbà tá a débẹ̀ mo ṣàlàyé fún wọn pé bàbá wa ló ní èrè oko tí wọ́n fẹ́ tà yìí. Lọkùnrin kan bá yọjú ló bá takú, àmọ́ mo ti ní kí bàbá olówó kí wọ́n má dá wọn lóhùn.
Kò ní dáa fún, kò ní dáa fún wọn náà tó pa, kò ní dáa fún ọ.
Ẹni tí ò jẹ́ ń lè sanwó lẹ́rìí.
Ẹ wò bàbá, ẹ fọkàn ara yín balẹ̀. Àwọn akóṣìbí irú èèyàn kan máa ń bẹ tó jẹ́ pé wọn ò ní rù ní wọn, wọn ò lẹ́rù rú, ẹni tó sì fẹ́ rù wọn ní jú orí rù, ọkàn wa sakara yín lásán ni. Tẹ́ ẹ bá yí padà sídìí ọjà ní ìsìn, òun tọ̀ wọn ò lè sí ń bẹ̀ mọ́, yóò ti pò ókè rajà.
Bẹ́ẹ̀ bá wí
Kò mẹ́rin ní àbí kò mọ̀ òun erin kò mọ̀ Sani òjì ọlọ́bẹ̀ bọ́bá mọ̀ pàwọn aláwa ń bẹ̀ òun kò ní gbé Gẹ̀ẹ́sì. Ẹ má bínú èèyàn, àwọn ọmọ yìí ó tẹ̀lé yín lọ ní ìsìn, ó sì dá lójú tàdá pọ́ńtọ̀ wọn ò ní sí ń bẹ̀ mọ́.
Ẹ̀yin kò lè nígbà tí fi dá mi lójú pé ẹ̀yin lẹ lọ́jà.
Àwa la lọ́jà.
Kò sí mọ̀dàrú kankan láàrin ọjà.
Mọ̀dàrú bíi ti bó.
Owó ń bẹ ńlẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé bó bá sọ̀rọ̀ owó ni kò sí yọnu.
Ẹ wá dákun, ẹ tètè bá wa gbó fáwọn ọmọ wọn tẹ̀lé yín. Lẹ́yìn tá a bá ti wá yanjú ilé tí ń bẹ ńlẹ̀ ìta, ìmọ̀ bọ́wọ́ yín ṣe gùn tó tẹ́ bá jù pọ̀.
Owó ń bẹ ńlẹ̀.
Àwa náà wá ní ilẹ̀ ó lọ sálálú bí Ọlọ́run Olódùmarè.
Ilẹ̀.
Ẹ̀gẹ́ ọ̀gẹ̀dẹ̀ gbogbo ẹ̀ ní bẹ́nu ẹ̀.
Wọ́n sì mọ̀ pé ẹ fọkàn sí kí ẹ ra lẹ̀.
Àràpọ̀ ní àràpọ̀ ní àti tó ń bẹ lórí ẹ̀.
Ẹ já mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣẹ́rí ti ọjà ilé. Bí n bá ti ń lọ nísìn. Bí àwọn
Àwọn méjèèjì náà ni wọ́n tẹ̀lé yín à mọ̀ pé tẹ́ fẹ́ fún wa pọ̀.
Bí eléyìí tí ẹ̀ ń sọ ìbá ti wá ṣe tán tó ti dá yín lójú.
Ó ti ṣe tán.
Ó ti ṣe tán.
Ó ti ṣe tán.
Ẹ̀yin náà mọ̀ Owó wàhálà ṣètò owó.
Ẹ kàn jù kò ní.
N ó fowó báyìí jẹ. Ẹ̀yin ẹ̀ sáà mọ̀ bá ń wá gbogbo ohun tí mo bá lè fowó ṣe.
Kò sí yọnu.
N bá ti ní ọkàn mi balẹ̀.
Àwa la nílùú.
Kò sí wàhálà. Ẹ wo ẹ̀yin ọmọ.
Ẹ tẹ̀lé bàbá.
Ara ó le o. Ara ó le o. Ara ó le o. Lórí ọ̀rọ̀ Ayésànmí àtàwọn ọmọ rẹ̀ ni. Wọ́n ti dà lóru jìnnà. Wọ́n ti bàlújẹ́ jìnnà. Wọ́n wà múlẹ̀ kan ṣoṣo. Wọ́n wà tà fẹ́yàn mẹ́wàá. Wọ́n wà bẹ̀rẹ̀ sí ní para wọn lọ lórí ilẹ̀. Adelé, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Kí wọ́n tó Kó tó pa gbogbo àwọn tẹ́ ń ṣèjọba lé lórí, kó tó pa wọ́n tán, kò jẹ́ bó ṣe jẹ́ o.
Káàárọ̀ lè o, àdílé ẹ̀pẹ́ o, ẹ̀tọ́ ẹ̀kẹ́ ẹ̀fọ́ pawó kẹ́ ẹ̀ fèrèkì jóbi. Ẹ ṣe rí àwọn bàbá yín tèmi mọ̀, Ìkòyí ẹ̀ṣọ́ ni wọ́n máa dílẹ̀ kógun ó tó dé. Wọ́n ń ṣojo. Èmi ò ti fẹ́ kẹ́ ṣojo, èmi ò sì fẹ́ kẹ́ tún àfọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Mo fẹ́ àṣẹ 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 ló bá pa, èmi fẹ́ kẹ́ pàṣẹ pọ́n ni. Kò ní dáa kẹ́nìkan kan wá náà ló kẹ́ má lè àbí kó tóbi ká má ṣe bá wí. Wọ́n tà bá ti kékeré pé kàrókò tó bá dàgbà tán, tó bá lè ọ́ dàgbà tán yóò máa gbẹ́ bọ́. Ẹ̀ẹ́dẹ́kun sáwọn olóyè lá máa ru epo kí, lá máa ru ẹ̀pọ̀ ẹ̀kọ́ kí, lá máa fi lá máa lọ bọ ẹnìkan yóò sọ̀rọ̀ ẹ̀dójú bọ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ wo ẹ káró lé sẹ́rí ayéṣẹ́mi àtàwọn èèyàn rẹ̀, èmi fẹ́ kẹ́ wọ́rọ̀ kọ̀ kẹ́ fi ṣàdá o. Ẹ wọ́rọ̀ kọ̀ kẹ́ fi ṣàdá o, torí tójú bá ń ṣe pin tá a bá yọ báyìí ká wá fi hàn ojú ojú òní mọ̀ pé ẹni tí ń bọ̀ lójú òun ọ̀dá o. Sọ̀rọ̀ mi yé, èmi wá kẹ́ wá ń tẹ̀sí tí náà ní sì wá ń ṣe o. Tó bá di pé ẹ bá wá dàgbà, ẹ tẹ lò pọ̀ láì débi tẹ lò ó dé síbẹ̀ náà, àbí ẹ sáfàdàgbé ètò rọ̀ táwọn àwọn tẹ kó gún wá sí òye wà gún wá sí òye kílẹ̀ gẹ̀ǹgẹ̀ ẹ káró lè kọ̀ gbẹ́nu mi kílẹ̀ gẹ̀ǹgẹ̀ fi jábọ̀ fúnra láì pé tó gbogbo òlu tí mo ṣe lọ́tàn lóṣù tí mo ṣèlú tí mo ṣèlú o, kí ni mo tẹ́ fàbọ̀ wá bá tí ò jẹun tẹ́ fi sí mi dọjú alẹ́ ń tẹ́mi ń gbìyànjú àti sọ ní nì.
Ọ̀kẹ́wé ni èmi tó ń wé Adéwùmí ọmọ ọba. Àwọn ọmọ ọ̀rọ̀ tá a fẹ́ yìí léde ṣe báwọn lu àwọn ọmọ tó ń tòlú bí bá fi adélé ilé adélu lọ gbé.
Mo ṣe rò gẹ̀ẹ́rì ni.
Adélé kárọ̀lì.
Mo wà lẹ́yìn rẹ. Ẹgbẹ́ náà, kí làwọn ọkùnrin gan lè ṣe tóbìnrin ò lè ṣe? Mo wà lẹ́yìn rẹ, máa kó wa jẹ nìṣó.
Bó ṣe ń ro lèmi náà tó ṣe ń ro kẹ̀kẹ́, èrò wa papọ̀, èrò wa papọ̀ mọ́ra wa. Ẹ kárọ̀ ni o.
Ìwọ wá bá a lọ sókè odò, wí fún gbogbo wọn pé gbogbo ìsákọ́lẹ̀ tó yẹ kó kó wá sọ́dọ̀ èmi tí wọn ò kó wá, kó kó gbogbo ẹ̀ wá sọ́dọ̀ mi. Ìyálóde.
Olúwa mi.
Tẹ̀lé.
Ẹ kárọ̀ lé o, ká gbéra sọ báyìí lọ́gán.
Bẹ́ẹ̀ni.
Ẹ kárọ̀ lé, ẹ wo, ẹ sì gbélé kọ́. Ẹ wò, ẹ ṣe ní ọ̀sọ́ mi ń bi àbòsí o, lọ́rọ̀ mi yé. Ẹni bá ṣe hùn ní ọ̀pá.
Ìwọ gangan lálábòsí.
Èmi lálábòsí.
Ìwọ gangan lálọ́tẹ̀.
Èmi lọ́lọ́tẹ̀.
Alábòmọ̀ ooru ni ó.
Ọ̀tọ̀ yín, ọ̀tọ̀ yín, ọ̀tọ̀ gbogbo yín.
Ojú ara rẹ̀ wo tẹ̀lé mi ká lọ.
Lẹ́yìn rẹ bíi ké.
Wo ló tó yín ti. Ògùn ẹ̀sìn yìí ti sú.
Tí wọ́n gan rọ̀ ló rọ̀ dẹ̀dẹ̀dẹ̀.
Ìwọ bá ń lọ sílé àwọn ìdílé Ayésọmí pé mo fún wọn ní ọjọ́ 5 péré kó ti ọwọ́ ìbàjẹ́ wọn bọlẹ̀, kó ti ọwọ́ ọmọ wọn bọ aṣọ, bí ó ṣe yún kó fi ìlú mi sílẹ̀, kó fi ilẹ̀ bàbá mi lẹ̀, rúdurùdu rédèrèdè tó ń ṣe kó ti ọwọ́ rẹ̀ bọlẹ̀. Tí wọ́n bá kọ̀ táwọn ò gbọ́, mo fún wọn ní ọjọ́ 5 péré kó fi fìlú yìí sílẹ̀.
Olúwa mi, ẹ dákun, dúkìá wọn pọ̀ láàrin ìlú, kó láti ṣe.
Ẹrù kí ni wèrè wọn ní? Ìgbà mélòó ni ó gbà mí tí ìṣe pa gbogbo rẹ̀ run?
A wí bẹ́ẹ̀ ti wí o, a sọ bẹ́ẹ̀ ti ṣe sọ o, ẹni rán ní sẹ́ńlá bẹ̀rù.
Bàbá Ayésanmí, níṣẹ́ màládélé tutọ́ sókè tó fojú gbà á, tó ń sọ wípé gbogbo àwọn ọ̀ràn táwọn ọmọ yìí ti dánú ìlú kí wọ́n mọ bí wọ́n ṣe lọ tán. Owó ilẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn káàkiri láì sílẹ̀ ńbẹ̀ kí wọ́n lọ lè dá a padà, àtàwọn tí wọ́n fipá gbàyàwó wọn kí wọ́n lọ mọ bí wọ́n ṣe máa tù wọ́n nú, bí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n fìlú lẹ̀ fóun ni o.
Ẹ̀yin náà sì lanu gbàgà, ẹ sì sọ bẹ́ẹ̀ lẹ́nu tiẹ̀ náà. Ṣèbí wọn ní bí wọ́n bá rẹ́ ní iṣẹ́ ẹrú àfi tọmọ jẹ́. Bí Adélé bá tiẹ̀ wá gọ̀ tó gun, ṣé ó yẹ kí ọ̀rẹ́ ní bá jalè ó ṣe Làwí? Àkémi ó kú òun lù àbí káwọn ọmọ ó kú òun lù níbi tí wọ́n forí bàbá wọn sọlẹ̀ sí, tí wọ́n forí àwọn náà sọlẹ̀ sí. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ̀yin bàbá, ẹ má bínú, ní tí Adélé ń gbìyànjú láti sọ ni wípé kí àwọn ọmọ ìṣàtúnṣe láàrin ìjọ 5, tí wọ́n bá lè ṣàtúnṣe lórí àwọn ìwà tí wọ́n ti ń wù yìí, wọ́n sì lè wà láàrin ìlú. Àmọ́ tí wọ́n bá lè ṣàtúnṣe láàrin ìjọ 5, ó ní wọ́n fìlú lẹ̀ fún ipò òru wọn mọ́ òun.
Nílùú bàbá wọn.
Kódà ó fi kún un pé n tóun ó ṣe fún wọn tí wọ́n bá tún wà ń lu ìpè láwọn ìwà wọn láàrin ìjọ 5, bàbá, Àfàìmọ̀ ní kọ́mọ́ ta bẹ́yìn náà o.
Ṣé orí bíbẹ́ lóògùn orí fífọ́? Ẹ́ orí bíbẹ́ lóògùn orí fífọ́ àbí? Kò burú. Ṣé ohun tó wí nù? Mo ti gbọ́.
Bàbá yìí sọ mí.
Mo gbọ́.
Ṣé ẹ̀sìn ní í ṣe nǹkan kan sí i?
Àwò kí ni ó ṣe? Onílùú lòun fẹ́ ká kú òun bẹ̀. Kí lẹ fẹ́ ń ṣe sí? Mo ti gbọ́. Ẹ lọ jíṣẹ́ fún mo ti gbọ́.
Bàbá, ẹ̀yin yín làwa wà. Tí yín làwa ń ṣe.
Mo ní mo ti gbọ́. Ẹ̀yin ẹ lè jíṣẹ́ fún.
Yín làwa ń ṣe.
Adélé ó ti dọ́ba, ọba náà ni ó ti ba lórí ohun gbogbo. Ẹ fi ilẹ̀ ohun tó fẹ́ ló wí hun. Mo sì ní mo ti gbọ́. Ẹ máa lọ.
Àrí iná bàbá.
Ẹ máa lọ.
Àrí iná bàbá.
Mú àwòrán kẹ. Ẹ máa lọ ní tiyín. Ẹ máa lọ. Dàbí ká ní alátiṣe mi lọ́gbọ́dọ̀ mà ti ṣe ara ẹ̀ báyìí.
Kí ni tí ń sèwọ́ ọmọbìnrin yìí náà?
Ẹ̀gbọ́n mi, àní bàbá mi ní kẹ́ bá wọn lé.
Nígbà wọn wá ní bá wọn lé, sẹ́mi nìkan wọn ní yọjú ni. Mo ti gbọ́.
Ẹ ti gbọ́, ẹ sì kúrò lójú kan náà.
Ó dà pé ọpọlọ rẹ ti gbéná pamọ́ o. Nígbà bá mi ní mọ̀ bọ̀ nílé, sẹ́mi nìkan náà ní mọ̀ bọ̀ ni.
Ẹbí bẹ́gbọ́n mi Ọlájíre bá sì dé, wọ́n sì mọ bá wa ń lé.
Wo níbi tẹ́mi rẹ̀ fọ̀rọ̀ sí, ibi ni ó sì ti dé bá mi. Kọ́ ọmọ nǹkan tó ń ṣe jàre.
Bàbá mi mọ̀ bínú lé.
Ẹnu sọ̀rọ̀ bàbá rẹ̀ wo ní bínú. Ẹ̀gbọ́n mi.
Ojú òní tí ọjà rè. Ẹnu rẹ̀ náà lọ bá wa o. Oníbàá mi ní ayọjú sáwọn nílé.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin méjèèjì, bá mi pè yín lé.
Ẹ̀rí lédùá. Ààrẹ ibì kankan jẹ.
Máa lọ ilé, àìbó ń sẹ́rìn. Lọ bàbá mi pa àyọjú títí alẹ́.
Bá mi ń bínú lé o, wọ́n sì mọ̀ pé tẹ́ ẹ bá ti rí mi lẹ́tẹ̀lé mi o.
Kí ni n ò ṣiṣẹ́ mọ́? Kí ni tó o bá bọ̀ láti
Wọ́n láwọn ò sanwó rọlẹ̀. Mo fi ní kẹ́sọ̀ kejì dúró.
Tásìkò bá sì ti tó, wọ́n mọ̀ gbà bọ̀ àbí wọ́n padà lọ yọjú sí ẹ. Àìbó ń sẹ́rìn. Sọ fún bàbá mi pa àyọjú sí wọn.
Kò lè ti ṣe báyìí náà.
Bí wèrè. Àbọ̀ mo ti bù ọjọ́ látìgbà tó ti dé yìí.
Ṣé mo lẹ́ ń ṣe bí wèrè ni?
Kò lè jẹ́ àgbàdo jẹ́ tẹ́lẹ̀.
Ọ̀dà ọ̀rà fọkàn ara rẹ balẹ̀. Kí ẹ̀mí bàbá mi lè gùn kọ́kọ́ wọn ó lè balẹ̀ pé dáadáa la wà. Jábúrò mi ó tẹ̀lé ọ.
Ẹ̀yin ńkọ́?
Dáadáa mo wà mò ń kọ́lé lọ.
Lọ́dọ̀ bàbá rẹ ó yẹ lọ ni.
Ọ̀dà ẹ káre.
Ẹ máa wọ ọmọ ìsá. Ọmọ wọn ìjọ òkúmọ rẹ̀ èèyàn mẹ́fà lajá géjẹ. Àmì yẹn máa bàjẹ́, àmì yẹn àbúrò mi náà máa ti ń gún yàn. Àgbà ti ń dé rẹ́súrẹ́sú. Ọ̀rẹ́rìn. Aláàbúrò wa ń gún yàn ọ̀rẹ́rìn. Kí ni ń pa ọ́ lẹ́kún? Bá mú bọ̀wọ́ rẹ̀.
Ẹyẹ ẹgbẹ́ fún gbàmí. Ẹgbẹ́ fún gbàmí lọ́wọ́ àwọn ọmọ bàbá yẹn sọ fún mi. Jẹ́jẹ́ mi jẹ́jẹ́ mi ni mo gbé àfúlẹ̀ lọ́wọ́ wọn. Gbogbo bàbá mi máa gbé èkó dáko. Ìgbà tí ìdí fún ilẹ̀ náà mo ti bá àwọn èèyàn míì fún bẹ̀. Mo jìwọ́ pé kí n rọ̀ pé jọ fún ọ pé à ilẹ̀ tẹ́ gbé ta fún mi o. Mo ti bá àwọn èèyàn míì fún orí ẹ o. Nítorí wọ́n gbé fóònù mi. Wọ́n gbé fóònù mi lẹ́nu pé ìfún mi kì í pè fún pọ̀pọ̀ báyìí. Bóyá àwọn
Àwọn tí tó máa sọ̀rọ̀ tẹ́jọ́ bọ́ ká ilé jẹ́ ká ló lé ọ̀fun ṣé wọ́n ní lọ́ọ́ da fúnra ẹni ẹ̀.
Mo fẹ́ jọ tó gbé fóònù
Gbogbo kó gbénu ẹ̀.
Wọ́n ti jogún lẹ̀ wá dé.
Tó ọjà wèrè ni.
Sọ́tọ̀ o, tó bá ní kó pé bó ti ń rí wá, bó ti ń rí rèé o. Mo wí fún yín pé ajé èsì àwọn ọmọ yìí ò mọdẹ, àgùntàn èsì wọn ò ní gbọ̀ngbọ̀n lọ́rùn. Ó tọ́ yín àbí ò tọ́ yín?
Kárólé o, kárólé o, kò ní bàjẹ́ o. Ẹ wo, ẹ dẹ́kun, èmi náà mọ̀ pé àwọn aláàní wọn múná bí yín, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà síbẹ̀ síbẹ̀ náà ìpátá pawó a gbọ́dọ̀ pa ọ̀gbọ̀nrí bẹ́ẹ̀. Èmi wò pé ká lé kọ̀lọ̀kọ̀lọ̀ jìnnà ká tó wá fàbọ̀ bá di ẹni.
Adelé wípé ká mọ́tò dúró oníka mẹ́sàn-án kan ni.
Adélé ò ká wà nǹkan ṣe sí.
Ẹ á wà nǹkan ṣe sí.
Ẹ wọ́n relé, wọ́n relé. Ẹ olúwa mi.
Àwọn fún ilé.
Mọ̀ lọ.
Pẹ̀lẹ́.
Àwọn ìkẹjẹ tí ó.
Adélé ọ̀rọ̀ fẹ́ pè ọ́, wọ́n ní o mọ̀ ọ lọ.
Ẹ má jẹ́ wọ́n dà fún ìlú náà.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Elédùn ọbọ fòfò rẹ̀ mí.
Olóyè kété ní ara dàbá yìí.
Olúwa mi.
Ìfún bàbá ẹni wọ́n dàrú. Tàbá ní ká wúrò lọ síwáyé ògún, tàbá ní ká rò lọ sẹ́yìn ńgbà mi ò ṣe ṣe kọ́ máa gún mọ́. Àwọn àjèjì gbòdògbò yìí tàbá ní ká wo tiwọn ṣùgbọ́n tó ṣọ́rọ̀ wa kàn wọ́n. Ọ̀rọ̀ kan àjọ má ti wọ̀ ẹni wọ́n fẹ́ kún sí ṣe náà mà òun ló yẹ ká bá wí. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ ká má jẹ́ àwọn tí ò ṣe kan bọ̀rọ̀ tá à ń sọ jẹ́ olóyè.
Olúwa mi, tí ẹ bá gbèdájọ́ yín kalẹ̀, Ẹ dákun, tá a bá ní bí ejò ṣe gùn láti dáná ilé òjò, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ìdájọ́ yìí.
Sùúrù bíi ti bó o. Olúwa mi, wo gbogbo ìdájọ́ tẹ́ ẹ bá ṣe, ẹ mọ́ sẹ́nìsọ ló tẹ́ wa lọ́rùn tó yẹ yín.
Ìdájọ́ mi rèé o. Àṣẹ lọba ń pa, ọba kan kì í dábàá. Gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ rédèrèdè tí àwọn ọmọ yìí ṣe, ṣé ó ṣe é fẹ̀yìn lẹ̀ fún báyìí? Ó dàlúrú lọ́tún, ó dàrú lọ́sì pọ̀. Àṣẹ mi rèé o. Èmi Adéwùmí ọmọ Adélálí, n ò fi orí àpèrè bàbá alábàbà mi lẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wọn. Tí n bá kúrò tí mo gbé adelé lẹ̀, ń gbé ọba wọ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Muso muso muso.
Muso.
Àti bá kórí.
Bẹ́ẹ̀ náà lórí.
Èmi là ní yọ̀ sí. Olóyè, èmi lè yọ̀ sí. Ẹrù òre kò mọ ìdí kókó. Omi ọmọ tí ì hó.
Kí tó dàbí ọmọdún ẹ̀ lùi yóò ṣe múlúmúlù, ó dàbí kí wọ́n máa jẹran fún òfin, àmọ́ ní fi gbígbẹ ní fi wé ìgbín ìgbín lákọ̀tún. Aṣọ tá a fi ń jábàálẹ̀ ńkọ́?
Ọbẹ̀jọ́ ọbẹ̀dọ́kùn wá kọ́lé lára.
Ẹ má bọ̀. Òtùgbà yìí pàjẹ́ gbé mi báyìí ti kàlùkàlù. Ọyá ọ wà ń de o, iṣẹ́ pọ̀ tó ṣe, ọyá mú fìlà ẹ̀ máa bọ̀ yàn. Torí wọ́n gbogbo ní tó bá ti yíwọ́ tán mọ̀ pé ọlọ́pàá bìnrin rè tí bá ti ń ṣe tí ń ṣe wọ́n kẹ̀ máa fẹ́ atẹ́gùn ìyẹn tó máa ṣe sọ̀rọ̀ mi. Èmi máa ṣe bọ́ náà, wọ́n máa ṣe tìtì ọ̀rọ̀ mi tó bá máa lọ́gbọ̀n tó bá pọ̀ jù.
Orú ò gbọ́dọ̀ mọ́lúwà mi o.
Ayé ọ̀tá o. Ṣé ń dùn ọ́ ni? Ṣé ń dùn ọ́ ni? Àbí kí n dìde? Kí n má dìde?
Olúwa mi gbádùn ní yàrá gbá wórówóró.
Ẹ wò ẹ̀sìn náà kú, ẹ̀sìn náà kú lè tọ́ ma. Ilé yẹn wà lákàtà mi ní màá sùn, ó ti dà wọ́n tì mí. Nígbà tí mo bá bọ́ láàárọ̀, tí mo bọ́ lọ́sàn-án, tí mo bọ́ lálẹ́, tí mo bọ́ bí erin yóò rú gọ́gọ́.
Yóò rú gọ́gọ́, yóò rú gọ́gọ́.
Ọmọ táwọn yìí kí ẹ má fojú di ni kò já nǹkan kan lára rẹ̀, iná mi wà ń dàn sí pé ọkọ̀ ha gidigidi. Mo wá mọ̀ mo tó fà sẹ́yìn, mo tó ṣe bẹ́ẹ̀. Mo wá rántí èkìlẹ̀ wa bí mo béèrè lódò máa pa, bí mo bẹ́ bọ̀ lódò máa tẹ̀, máa fi kó tó tẹ̀, máa tẹ̀, máa tẹ̀, máa fi kó tó tẹ̀. Ẹ máa jí lérí búkú mi, ẹ máa jẹ́ wa mọ́ ń bọ̀ ọjọ́ bẹ́ẹ̀ lọ bẹ̀.
Èmi ló dé ẹ ṣe arọra bólúwa rẹ̀ lẹ́jẹ̀ rúru, bólúwa rẹ̀ ó sì dọ̀run lọ náà nù.
Ọtí lè gbọ̀run lọ, mò ń bọ́ ọ sí ẹni.
Irú eré ònu.
Arẹwà bíi ti òye ọmọ bínú báyìí. Bí mo ṣe ń wo yìí, ọ̀ ń bọ̀ látoko ni o.
Ìgbà náà wà ń kọ́.
Ọ sì ń lọlé ni. Ìlérò pọ̀ lè délé o.
Ìwọ lọ ní délé, kódà bọ́ fi hàn sílẹ̀ ọ̀ní báyọ̀ ń lé.
Mo fún ọ ní ìṣẹ́jú kan ní ìsìn láàárín èmi àti ẹ, ẹni tí ò ní délé àmọ́. Wàhálà yìí gbé kínní.
Ayé mi dùn, ayé mi dùn, ayé mi, ẹ wo ilé ọlá lẹ wà yìí o, kò sẹ́nìkan tí ọ̀dọ̀ mi ti tòṣì àfẹnutọ́ bá ṣe mẹ́nẹ̀. Wo ọkọ tiẹ̀, ó dìgbà ọba sanwó tó jẹ mí kó tó kóyà yín, ṣùgbọ́n kò ní lè rí san gbogbo agbagba, kò ní lè rí san.
Àṣẹ.
Aláàánú jìnnà sí wọ́n tiẹ̀ tí wọ́n gbádùn ní ìsìn àbọ̀ gbádùn tí ò yàtọ̀ síbi tó wà lọ́wọ́ tẹ̀ ń jẹ́ ń jẹ àjẹpọ̀ gbọ̀ngbà yìí tó ń jẹ́ lọ́kọ̀ọ̀kan nítorí báwo ẹ ti yàtọ̀ nǹkan rẹ Ìwọ nìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé ń gbòde yà ní.
Ẹ mú mọ̀ kó rogùn sí i, kó mọ́ tìdí, kó mọ́ dí kókó. Ẹ róore o.
Ọmọ àlè lẹ́nu òun àtẹ̀gbọ́n rẹ̀, ọmọ àlè lẹ́nu. Èmi ránṣẹ́ sí yín látàná pé kẹ́ ẹ kàn mí láà ní yàjóyàjó, ẹ̀yin rán wọn padà pé àìbóńsẹ́ rìn, àìbóńsẹ́ rìn ọ̀hún látàná ọ̀sẹ̀ ń bọ̀ lóòrọ̀.
Bàbá mi, ẹ má bínú, bó ṣe délé mi ń tẹ̀lé bọ̀, bá a ṣe wá ń bọ̀ òun náà mọ̀ lára àwọn méjì tó ń já sílẹ̀ tá a tà fún wọn, ó mú bá wọn yanjú. Bó ṣe wá dòòrò àfẹ̀júmọ́ ni mo ti dọ́dọ̀ rẹ̀ pé à bá mi tí wọ́n ní ká mọ́ bọ̀ já lọ ọ̀dọ̀ wọn, torí ẹ̀ mo fi ń bọ̀.
Sórí pọ̀ mọ́ àlè yọ àwọn tí ń jà sílẹ̀ ilẹ̀ rẹ wọ́n jà àbí ẹ̀ tán ṣe lọ jà sílẹ̀ onílẹ̀.
Bàbá mi, bẹ́ẹ̀ kọ́, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bá a ṣe jẹ́ láàrin ìlú, a gbọ́dọ̀ mójútó ilẹ̀ àtàwọn tó ń rà àtàwọn tó ń tà.
Àṣẹ orí pé ọmọ àlè ní ojúlówó ọmọ àlè wọ ọmọ àlè náà lẹ́ ń wò. Ṣé mi ẹ gbọ́ pé mi múkànmúkàn? Kí ló dé tẹ̀ ń ṣayé bí ẹ bẹ́ẹ̀ ṣe báyé? Èmi ò fi gbèrú gbàbùkún iṣẹ́ ọwọ́ mi, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ lọ̀lẹ́ ń jẹ. Mo ṣiṣẹ́ owó, mo kan owó, mo ṣiṣẹ́ kan owó ni. Mo tajà, mo gbàrú náwó, kò sí ohun tí mo ṣe níṣẹ́ kó tó di pé mo débi mo dé. Èyí wá bówó ńlẹ̀ ẹ̀ wá mọ lówó ọ̀hún rẹ̀ wá ń ṣe ṣàkàṣàkà, ẹ̀ ń dàdúró, ẹ̀ ń bàbí lójú jẹ́ káàkiri. Ẹ wo dẹ́dẹ́ mi rà wo, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó yín lọ́wọ́ o. Ẹ hùwà tí wọ́n fi fipò àtàtà lọ̀ yín, ẹ hùwà tí wọ́n fi pè yín lé olórí àwọn. Àmọ́ gbogbo ẹni tẹ́ ń gbalé tẹ́ ń gbalẹ̀ mọ́ lọ́wọ́, ṣé wọ́n fojú rẹ̀ wò yín ni? Ẹ rò débẹ̀ ni. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó yín lọ́wọ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó yín lọ́wọ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó yín lọ́wọ́. Bẹ́ẹ̀ bá jẹ́ ń bínú, agbára yín ò ní ká.
Bàbá mi, ẹ má bínú, nítorí ẹ̀ tí wọ́n á gbé mi wá lóòrọ̀ yìí ni pé ilẹ̀ yín ti ń bẹ́ ń lù pé ju èmi àtẹ̀gbọ́n mi. À ń wò pé káàtà fáwọn kan tí wọ́n fẹ́ kórè wọ̀lú, torí wọ́n fẹ́ dá nǹkan kan lẹ́tọ̀ọ́ jẹ́ pé yóò jàǹfààní fún ẹrú ọmọ àtàlejò ìlú yìí. Torí ẹ̀ mo fi ní tá a bá ti sọ̀rọ̀ tán láàárọ̀ kí n tó sọ fún yín.
Ọmọ àlè ni ọ́. A jẹ́ pé kì í ṣe pípè tí mo pè ọ́, ilẹ̀ ìlú péjú tó o fẹ́ tà ló torí ẹ̀ wá. Èsì ọmọ, èsì ọmọ.
Bá mi kéré.
Gbẹgbẹgbẹgbẹ lẹ́tọ́.
Wọ́n fẹ́ kórè wọ̀lú ni.
Wọ́n lẹ̀ kórè dé. Bàbá kórè wálé kórè wọ̀lú. Olè oúnjẹ kú jẹ.
Bá mi, ẹ mọ̀ dá wọn lóhùn jàre. Ṣé torí pé bojóbì ẹ fẹ́ yọ mí sẹ́yìn, ẹ wá ta gbogbo ogún bá mi tán, àbí?
Fàánù ẹ mọ́. Àṣé kankan náà ni. Láì tí ìkú mi, ìwọ náà ń jà, ẹ̀ ń jà sógún o tí ń bá wọn pín gún. Gbogbo ń ṣe wá jẹ́ agbójúlógún báyìí. Oníyà ni ọjọ́ yìí ojú ẹni jogún òsì dàbí ẹni ogún gbè. Bẹ́ẹ̀ jẹ́ náà bọ́lọ́wọ̀n ọ̀bá fàlùbáríkà sí ẹ̀ẹ́kàn rẹ̀ ẹ̀ẹ́kàn rẹ̀ gbogbo ibi tẹ ṣe kinní dé, Ọlọ́run má jẹ́ ṣe kinní dé bẹ́ẹ̀.
Ẹ má bínú bá mi.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó yín lọ́wọ́ o, ẹ má bà èmi ní ojú jẹ́ o. Tẹ́ ẹ bá jẹ́ kí irun ó bí mi tí n bá sọ̀rọ̀ burúkú sínú ayé yín, ẹ lè rí fọ́ o, kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá mi, ẹ má bínú, ẹ má bínú náà ní sàmọ̀ sọ ilẹ̀ lùpẹ́jù sáà ni. Bàbá mi, ẹ ṣe ilẹ̀ lùpẹ́jù sẹ́ẹ̀rí, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Torí àwọn tó ń bọ̀, tẹ́ bá rí nǹkan tí wọ́n ń kó bọ̀ wá lùi, tí wọ́n ń kó bọ̀ wá sí lùi, ẹ tẹ́mi àtẹ̀gbọ́n mi àbí tẹ́nì kankan bá jọba, ẹ wọ́n lè mọ̀ pé a ti ṣe nǹkan gidi gangan tó dórí ọba. Tẹ́ bá rí iye tí wọ́n fẹ́ san bá mi, àtúnlẹ̀ tó sì wọn. Gbẹ̀rù rẹ sọ̀hún kò kán o, ó mọ̀ palẹ̀ o, obìnrin tó jẹ́rìí bá ti fi nǹkan sí ọ o. Bá mi, ẹ ṣe.
Ṣífìlà.
Níwà mọ́ rí.
Wàá gbọ́, wàá gbọ́. Ṣífìlà, wàá gbọ́ gbólóhùn kan lẹ́nu mi.
Bàbá mi, wà mọ́ rí. Sórí tí n bá mú ìwọ, tí n bá mú ọ.
Ló gbé kó mi sá lọ àbí? Ṣé bí ń ṣe mọ wò yín ràn àbí ṣé bí ń ṣe mọ wò wọ́n ràn? Ṣèbírú kan náà nínú ní, ṣèbírú kan náà ní irú ìròǹborùn, irú tilé ń tókó. Ó dàbí ènìyàn.
Níbẹ̀ rí bí ilẹ̀ ń ti bẹ̀rẹ̀ látọ̀kan. Òun ló débi igi ọ̀pẹ yìí, òun ló débi igi yìí.
Èmi mo ní o. Ara bí ẹ lọ bá ẹ gbowó lọ́wọ́ rẹ̀ kẹ́ ẹ mú wá sórí bí n lè dààmú ara mi wá bímọ. Sóyè yín báwọn. Èmi mo ní. Bẹ́ẹ̀ bá wá kẹ́fìn ẹnìkankan bí ẹ kọ́kọ́ yìnbọn fún un ná. Ó kú kò kú, ẹ dàbọn bó wèrè. Kò jù bá ń lọ. Ṣe wá rí ẹ̀rọ ń bá jiná tù láti bí odò ń. Ẹ wo bí ilẹ̀ ń lọ́ọ̀kan. Débi igi ọ̀pẹ yìí, ẹ̀yìn rẹ̀ rí gbogbo rẹ̀ tó ti yé yín báwọn. Ẹ lọ gbowó lọ́wọ́ rẹ̀, ẹ fi hàn ilé rẹ̀ nu. Tó ti yé yín, àwọn wèrè wo nu?
Àwọn tí ó bá kọ́lé lé lórí, á ti wá pè wọ́n, á ti ní kí wọ́n wá wọn.
Ẹ gbowó mi lọ́wọ́ rẹ̀, kẹ́ wá filẹ̀ hàn. Ṣé ẹ gbọ́?
Ọ̀rẹ́ wa. Ta lẹ béèrè? Kí lẹ̀ ń wá lórí ilẹ̀?
N tó sọnù lọ́wọ́ bàbá ńlá kú bàbá rẹ ni. Àwọn wo làwọn eléyìí tán lanú lẹ́bi ẹsẹ̀ ràn?
Àwọn òṣìṣẹ́ mi lé wọ́n fẹ́ bá ń ṣiṣẹ́ lórí ilẹ̀ múra ni.
Ta ni ọ́?
Tantala ni.
Ẹ kọ́kọ́ yìnbọn fáwọn ẹ léwọ́ pa, ẹ léwọ́ pa, ẹ léwọ́ wodò, ẹ sá wọn mọ́nú odò kí n mọ́ rẹ jẹ.
Borí pẹ́, ìwọ náà ló talẹ̀.
Ta ni ọ́? Mọ́mọ́ rí ni. Ó sì lánú gbàgàdà, ó sì pè mí. Orí ẹ burú mọ́ tilẹ̀ ni.
Ẹ wá gbà mí.
Ẹ nà bọ́ sí.
Ẹ ní sùúrù.
Ta ni ọ́ ná?
Ṣé bẹ́ẹ̀ mi ìwọ náà ló talẹ̀ fún mi, èmi mo ralẹ̀ lọ́wọ́ rẹ̀.
Ta ló wá kó fún?
Ìwọ náà ló gbowó.
O má jẹ́ ń tọ́ ọmọ mọ́ o. O sì rántí pé mo talẹ̀ fún ọ. Àmọ́ lẹ̀ yéé ṣe tiẹ̀ mọ́. Má pariwo. Nígbà mo talẹ̀ fún ọ, má parọ́ káyé ẹ̀ má bàjẹ́ síbí o. Kí n mọ sọ fún ọ.
Lóòótọ́ gbà ò talẹ̀ fún
Tọ́ ọ bá gbọ́n ló máa ní ká yìnbọn fún ọ láti wájú. Kí ló jẹ yó? Ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Kí n mọ sọ fún gbà mo talẹ̀ fún ọ.
Ìwọ ó ní gbà mo ralẹ̀, ó ní ṣẹṣẹṣẹ o, kí n má jò ó pẹ́ kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilẹ̀ o.
Ìjọ ó ti tó gbà ó tí mo gbowó lọ́wọ́ rẹ̀.
Òṣùpá 3 sẹ́yìn náà ni kò tí ì pẹ́.
Kí ló wá tayé rẹ̀ tó sùpà 3 fi lù bọ́ ọ láyé tó fi ṣe nǹkan kan lórí ilẹ̀ tí mo ta fún ọ?
Sáwà sílẹ̀ rà báyìí. N tó ṣẹlẹ̀ ni pé òkété lé mi ní gbẹ́wò ńgbà náà, ó níṣẹ́ lẹ́sìn ń díwọ́.
Sọ wá róníṣẹ́ ilé àtòkété tí ń gbẹ́wò àwọn ọlọ́lọ́ jókòó tí o ò nílẹ̀ ń bímọ o.
Já ṣe bẹ́ẹ̀.
Sẹ́mi Èmi rẹ jọ ń ronú bá ti ti ayé mi.
Já ṣe bẹ́ẹ̀. Irọ́ ńgbà mo ti sanwó lẹ̀.
Àbí ká pàkàjòkú wèrè sódò ni. Àbí á dà sí wèrè ya ẹ lè pa ẹ lù pa.
Ọ̀ ní sórí. Bí ó dìjà kó dìjà, èwo ló
Ẹni mo fẹ́ gbowó lọ́wọ́ rẹ̀ lónìí. Bọ́bá tó lóṣùpá 2 wọ́n tún gbà lọ́wọ́ rẹ̀.
Ìbẹ̀rù ò sí fọ́mọ Akin, ìbẹ̀rù ò sí fún Balógun, ìbẹ̀rù ò sí fákíkanjú.
Olúwa ló nílẹ̀ lóòótọ́ o. Ayé àtàwọn tó tẹ̀lé olú rẹ̀. Àmọ́ àlà lágbára rẹ̀ ẹ tẹ̀lé mi ká lọ.
Bírin méjì bá fojú kọra wọn, ìkan àtẹ̀ fún kan ni. Ó dógún o, ó dìjà.
Bàbá mi.
Ìwọ wọlé lọ, ẹ lọ kó gbogbo kíní tí mo ní ẹ kó wọlé, káwọn kó sì wà nù ilé kí wọ́n jẹ́rìí ẹ̀ pé pérépéré. Mo ṣàfihàn mo wá ń gbọ́ ọ.
Bàbá mi, ẹjọ́ borí pẹ́ mo wá fi sùn yìí.
Sẹ́yìn ń gbọ́n sí ni àbẹ́ ń gọ̀ sí àgàgọ̀? Ṣé ó yẹ kí wọ́n ní wọ́n sọ̀rọ̀ á sọ̀rọ̀ lé wa ní mọ̀lẹ́bí ìjọ rẹ lọ? Ọmọ mi dúró wájú mi, ó fẹ́ bá mi sọ̀rọ̀, ó wá gbé agada òfò lẹ́yìn rẹ̀. Bó bá sì dogun sẹ́yìn lọ tó ra yín gbẹ̀jà bọ́ta. Àgàgọ̀ tẹ́ ń bá wọn rìn, tẹ́ ẹ bá wọn sòótọ́ ọ̀rọ̀ tó yẹ pé òun tẹ́ jẹ tẹ́ jẹ tẹ́ jẹ òjì ẹgbọ́n.
Lọ́dún sálẹ̀ lọ́n dé mi mò ń bọ̀.
Ẹjẹ́ òfin tí lẹ́gìrì kọ́kínú rẹ̀ ó bàjẹ́. Mọ̀ ń gbọ́.
Bàbá mi, ṣe rí wá tí borí pẹ́ ń wù? Tí ò bá para rẹ̀ èmi ó pa. Tí ò bá pa mí èmi ó pa.
Yóò tiẹ̀ dá kẹ́nìkan pa kan kí elédùn ọba ń pa kó kú kí gbogbo ohun tí ń ràn tán kọ́kàn mi ó balẹ̀.
Bàbá mi tó wá ṣe tó dùn mí jù, àtàlẹ̀ àgbòwò àtọwọ́ tó jẹ kó jẹ́ tèmi àti tiẹ̀ ó papọ̀ ó sàpapín ẹ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ tó yẹ kó wá mọ ṣiṣẹ́ lórí ilẹ̀ ń kò wá jẹ́ wọ́n ṣiṣẹ́. Gbogbo àwọn tó ń tajà lẹ́sẹ̀ kúkú bẹ̀ kò jẹ́ wọ́n tajà, wọn rí ìsàkọ́lẹ̀ mú wá fún mi. Bàbá mi, ó ti pọ̀ jù. Tí ẹ bàbá sọ̀rọ̀ èmi ní í pa.
Àní kẹ́yìn méjèèjì ẹ para yín, kẹ́ ẹ para yín dànù. Tí ó rí pọ́nmọ́ àlè níwọ̀ yìí. Ládùúrú bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, tí mo ṣe ń bá yín wọ̀, tí mo pè yín sí kọ̀kọ̀, mo pè yín sí bàbá, ẹ sì kọ̀ náà, ẹ gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ẹ sì gbọ́rọ̀ sí. Ẹ má jẹ́ kí n sọ ọ̀rọ̀ burúkú tí ń bẹ lẹ́nu mi sí, tí n bá sọ ẹ̀ ní lórí gbé o. Ẹ kúrò wájú mi kí ló tí ó bomi. Ọ̀yà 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 má tàbí.
Ó wá sọ̀rọ̀ rẹ̀, ó sọ ara ẹ̀ dábúlẹ̀ sówó. Ẹ wò ó, èmi ò wá yí pa ni.
Yẹ́yẹ́ gbọ́dọ̀ dénú ilé mi táyé mi lọ́mọ àkó láyà jẹ́ para yín pa. Ẹ̀yin ilé dára yín pa. Ẹ̀yin ilé dára yín pa. Ẹ̀yin tẹ́ ìjẹkújẹ tẹ́ ń jẹ ó jẹ pé ẹ̀ tí ẹ̀ lè fẹ́ kú. Èmi kọ́ lẹ́ ọmọ pé ẹ̀yin ọmọ àlè wọn wọ̀nyí.
Ọlátìrora, dákun jèbùrẹ́ òròmọdìyẹ ìlú Ayétòrò ni ò máa ṣàárẹ̀. Àwa àgbààgbà á máa wo di rẹ.
Dákun, èbùrẹ́, awo olùgbẹ́bẹ̀.
Ìyá wa tó rira, ẹ bá dákun kẹ́ dábọ̀, kẹ́ ẹ fi yèdénú, kẹ́ ẹ fi yèdè gbogbo ara. Ẹ má bínú jalè. Mẹbí wọ́n ní àgbà tí ò bínú òun lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ. A ti jáwé oríjìn nítorí àwọn aráàlú Ayétòrò, ẹ ṣàforíjì fún wọn.
Wọ́wọ́wọ́wọ́ bẹ́ẹ̀ já ìtọ́jú ewé oríjì lọ, wọn ò ní gbà. Bẹ́ẹ̀ mo wí, ìlú Ayétòrò wọ́n fi wọ́n nàkànàkàn, wọ́n fojú wọn rí mọ̀ bò. Lálẹ́ ń pé àbí kí ni wọ́n ń pè ọ́? Mẹbí wọ́n ní àgbà ìṣòro bí èwe ni. Gbogbo tí ń bẹ ńlẹ̀ mẹ́bó yé wọ̀, bọ́rọ̀ bá tiẹ̀ yé àwọn ìṣínwìnrin ẹlẹ́yẹ yìí, mẹ́bó yé wọ̀, bí bá gbà wo ni ọ tó yí ó bá wo jẹ́ n tí ń bẹ ńlẹ̀ bí ò bá níyànjú, n ò ní jáwọ́. Bẹ́ẹ̀ mo wí.
Ìyá wa, tó wá jákàdélé kán wá gbọ́ pé nǹkan tá a bá lò níyànjú bí.
Orí yín ni, orí àdó yín ló bá dòyìn wáṣẹ ńlá. Akèrègbè tó jẹ́ bàbá ńlá bàbá wọn, ẹmu ni wọ́n fi ń mú. Ẹ lọ rèé jíṣẹ́ fún ọ̀tán rán yín ṣẹ́ pé digbí lẹ bá mi. N ò ní gbà.
Bàbá, àìlómi ní mọ̀sán ká mọ̀ kíkan. Adelé pẹ́pẹ́ jù lóróyè tó yẹ ká fi lọ́ba tuntun.
Gẹ́gẹ́ bí òfin ilẹ̀ yìí, ẹ̀yin náà mọ̀ pé ó nígbà tó yẹ kó fi wà ń bẹ̀. A sì ti bá sọ̀rọ̀ títí títí, àlàyé tó ń ṣe fún wa ni wípé
ìṣesí àwọn ọmọ méjèèjì kò tí ì sí ẹni tá a lè mú jọba láàrin wọn, nítorí páwọn ìwà tí wọ́n ń wù láàrin ìlú kò tí ì lè fún wọn láǹfààní àti goróyè bàbá.
Ṣé ẹ̀ṣẹ̀ máa ń wọn lánàá kan tó dò? Ṣé ìyún lẹ fẹ́ gùn lé lórí? Kí ló mọ́ sẹ̀yìn èèyàn gan-an tó jẹ́ pé ohun tó jẹ́ ọgbẹ́ lọ́kẹ́yàn náà lẹ́ẹ̀mọ́ kàn, lẹ́ẹ̀mọ́ tẹ̀, lẹ́ẹ̀mọ́ tẹ̀ tí ọgbẹ́ ò fi gbẹ, tí ò fi gbẹ sí i? Kódà àwọn ọmọ tí a wá ń wí yìí, ṣé pé wọ́n ti rò wọ́n pin pé wọn ò lè yí padà? Ẹ̀yin ò tiẹ̀ ṣe fààyè lẹ̀ mọ́ káwọn ọmọ ó dórí ìtẹ́ kí wọ́n wá mọ̀ ṣèpáǹlé lọ. Ta ni ó dé, ta ni wọ́n gbé gẹṣin tí ò ní sọ̀pàkọ́ nìkan? Oore pẹ́ wèrè aṣí èrè adélé ọgbàgbé àbí? Nígbà tí tóun fẹ́ bọ́ ọbẹ̀, ṣèbí wọ́n pé kò ní bọ́ sí, kò ní ṣeé ṣe. Èmi yìí mo náwó ni mo nára ni mo ná gbogbo ipò tí mo ní láti jẹ́ ó débẹ̀. Ó débẹ̀ tán, èmi náà lọ́wọ́ ń fi eyín jíjẹ ọ̀gbẹ́lí ló ń jíjẹ mi jẹ. Ẹ sọ fún o, ẹni tó bá mà ti wá olùnàgún ó lè mà ti lọ o.
A ti rọ adelé títí, àmọ́ ó ní tá a bá ti bàbẹ̀ sókè nígbà àgbà ibi pẹlẹbẹ ló mọ̀ sí lélẹ̀, àmọ́ bẹ́ẹ̀ tí wàá wí náà á sọ gbìyànjú
ẹ wá sọ fún un pé tá a bá ju abẹ̀bẹ̀ òkè tó tún fi bí pẹlẹbẹ lélẹ̀, wọ́n wà pẹ̀lú abẹ̀bẹ̀, kò ní jẹ́ nǹkan kan. Ẹ sọ bẹ́ẹ̀.
Á ṣiṣẹ́ lórí ẹ̀.
Kò jù ẹ lọ. Kò jù ẹ lọ.
Ìwòrìwò fún àgbágìjàn olúgbòdì àbáyánú àkàlà adíá fún ọ̀wọ́n èyí tí ó lọ rè sẹ́bídà tí ó pa bí ìyá rẹ̀ dírí. Wọ́n ní kó lógún tirin kó lọ́gbọ́n làǹkàrà ọ̀wọ́n kó wá sẹ́bídà lónìí kó wá sọ́bi dírí.
Wọ́n ní kó kára nílẹ̀, ẹbọ wọ́n ní kó ṣe, ó gbẹ́bọ níbẹ̀, ó bá wọn rúbọ ìpá ìrúbọ ìgbà ètè ìlú ẹ̀rí pọ́jọ́ wọn ànábì tí ń ṣe bàrà òrìṣà òkè wá bá wa tó rò ṣe. Ifá yìí sọ̀rọ̀, ó sì ní ẹbọ orí ètùtù. Ẹ wá rí ẹbọ tó yàn yìí, ẹbọ kékeré náà ni, àmọ́ kan tó kàn wá nú ẹbọ náà ni pé bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́bọ náà, ẹ pò kí ìrajà ni, ẹ lọ sókè rere, ẹ kó lágbègbè ibi tá a wà yìí. Bẹ́ẹ̀ bá wá ń gbẹ́bọ náà lọ, kò jákọ́ kò jábọ́ lẹ́yìn sí kẹ́ ẹ tó gbẹ́bọ náà lọ́rọ̀ àwọn ẹni bá dayọ̀.
Kọjá kọ kọjá bọ̀.
Lónìí. Ọ gbìyànjú náà ni. Ẹlẹ́yà wa o, ẹlẹ́yà wa o.
Baálé mi, àbẹ́ẹ̀ rí i pé ojú ẹni mò ń wò ó jọ bàbá wa Ayésanmí.
Ọkùnrin àmọ́ bàbá ayé sanmi ní àmúra báwọn ọkùnrin láìsí obìnrin.
Ẹ̀yin ò rí irùngbọ̀n tó wà ń bẹ̀.
Èmi ti á ṣàkíyèsí. Àwọn ló mọ̀ járe.
Kó dìde, kó dìde, kó dìde o. Ṣùgàlẹ̀ ya kó dìde o.
Koríko ẹ̀ǹdẹ́, èrèǹdẹ́, akara o, ògùn dà wọ́n ní o. Ilé oníjì, ọ̀nà ni mo yà. Ó dorí ta mẹ́ta bìdí yàkẹ́ta, èjì ta bìdí yàtàwù. Ẹ̀rí àròsọ níbẹ̀ lẹ́nu àròsọ, èpè kọ̀lọ̀bọ̀ nípa ogúnlẹ́gbẹ̀jọta. Ẹ̀yin lẹ́dá táyé, ẹ sì dátọ̀ ọ̀run. Ẹni wọn lọ rè gbàwẹ̀, omi odò adé, olóògbà fún wọn lóde ìtẹ̀sà, ajíbówú nínú orin fún wọn lóde sálù ọ̀run. Kórìkọ́nù gbẹ̀ǹdé, èrè ẹ̀ǹdẹ́ lónìí. Tatiwé lóbó yìí làkọ̀sìn nàmùgbà lóbìlẹ̀ abẹ́ ọmọ kì í gbẹ́kú ọmọdé ọmọ tatiwéré, tatiwéré ooo. Bàbá, ibi awilade, a máa bá ní débẹ̀ ni a kì í bá ní dá tán fún ronú nǹkan ẹni mo ṣe kẹ́ ẹ parí kò jù bá ń lọ. Sẹ́rí bí mo ṣe wá sẹ́yìn, owó ti gbọ́ bá wọn náà ti lọ bọ̀ bá ẹ̀yin lẹ́wàá fẹnu ara yín pé tí èdè gangan. Àpọ̀lọ́rọ̀ ni o. Irọ́, irọ́ àgbẹ̀dọ̀ síbẹ̀ bí n bá lọ tẹ́lẹ̀ tó pè é ilé wà bá aṣọ gbogbo tẹ́ ẹ bá fẹ́ pátápátá. Mo sì mọ̀ pé lọ́lá Elédùmarè lọ́lá àwọn tó nílé ayé gbogbo tẹ́ bá bá aṣọ pátápátá èyí ó gbọ́ sí yín lẹ́nu kò jù bá náà lọ. Ẹ jẹ́ kí mi lọ náà kẹ́ tó pè é. Afẹ́fẹ́ tí ń bẹ létí òkú èyí tí ń bẹ nígbà rọ̀ṣà. Ó wá gbọ́ máa wọlé ìrìnàjò.
Níbo ni mo mọ̀ tí ń kọjú sí ti ń kí àpọ̀lọ́. Àpọ̀lọ́rọ̀, àpọ̀lọ́rọ̀ o, àpọ̀lọ́rọ̀ o.
Káàbọ̀.
Ẹ ṣeun.
Kúrìn.
Ẹ ṣeun.
Gbogbo làálàá rẹ lórí ọmọ ni mo kúkú rí. Àmọ́ sọ fún ọrú ẹbọ tó gbé bí.
Wọ́n sọ fún mi wọ́n ń gbà táwọn ọmọ mi ń ṣe bálabàla, wọ́n ní ẹbọ tí òyìn wọn po tí ó jẹ́ kí wọ́n jẹ́ èèyàn tí wọ́n fi yàrá padà tí wọ́n ò ní í ṣe jàgídíjàgan mọ́. Òun ni mo gbé, mo sì mọ̀ pé mo ọ̀rọ̀ mi ti dayọ̀ báyìí.
Àmọ́ o, ẹbọ fẹ̀mí rẹ̀ mi ni o.
Ẹbọ. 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 Ẹbọ.
Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò dé ọmọ aláṣẹ là, afẹ́fẹ́ gbé mi rìnrìn àjò.
Ẹ gbà mí, ẹ mọ̀ra ń kalẹ̀. Ọ̀rọ̀ yìí mọ̀ ń ṣe mí kàyéfì. Ṣé béèyàn ti ń kú náà nu? Tó jẹ́ wípé ẹni tá a ti ń wò tá a ti ń rí yóò wá padà dẹni tá ò ní rí mọ́ láíláí. Ayé sọ mí ti lọ náà nu. Ayé sọ mí, ikú dóró.
Nígbà àròyìn ikú rẹ̀ kàn mí, ẹ̀ẹ̀mẹ́ta ni mo dọ́wọ́ tẹ̀lẹ̀ kí n tó wà àfi wá. Kódà yìí mọ̀ pé ń bẹ̀yìn ìlú mòye àti pé Adélé ńkọ́ àbí.
Adélé náà bẹ nínú ìyẹ̀wò, inú ìrònú náà wà.
Àmọ́ àwọn náà bò kú o, ó yẹ kó wà yín àyín pẹ̀lú wa káàjọ mọ́ kẹ́dùn ni.
Fún kí ni o? Mo ní fún kí ni? Ẹ dẹ́kun, sókè tí àpò àbọ̀gbọ́n tí ìyálóde wí. Obìnrin lọ́wọ́ kan ní wọ́n sì ní pé wọ́n ń bẹ níyẹ̀wò. Ẹ dẹ́kun, ṣé kádélé wa kọ́ bọ́ yàn yín? Ṣé kọ́ máa bá wa kárí bọ̀ mí kọ́ máa sọ pé yín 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 ojú tì ní ẹsẹ̀ mi wọlé gbẹrẹgẹ àbí kí ni kókó tó ń fàyọ? Ọ̀dà wọn bẹ náà lé ńgbà náà. Àràtọ̀ bá wà fẹ́ fún wọn dá kọ́ lọ́ọ̀pẹ̀ kọ́ máa fún wọn kọ́ máa wá dà yẹn.
Ó ti yé wa, ṣé bó ti yé ó rí nù nínú ìlú yìí.
Ẹ̀hẹ́n.
Ó ti yé wa. Gbogbo àṣàmọ̀ tẹ́ ń pè àtàwọn iṣẹ́ tẹ́ ń ṣe ní kọ̀kọ̀ yóò padà hàn láìpẹ́.
Ẹ̀hẹ́n.
Ọ̀sẹ̀ tí ó fìlú lẹ̀ fúnra wọn ó yá.
Gbogbo ẹ̀yin ọ̀tá fàsókè yìí ló borí elédùn àárín yìí o. Ó ń wò yín.
Bí tiwa bá hàn tí ní òní hàn.
Ẹ̀rọ rẹ̀.
Ẹ̀hẹ́n. Bí tiwa bá hàn tí ní òní hàn tí ní òní hàn.
Ìmọ̀tọ́ àmọ̀jọ ìmọ̀ ní nìkan gbọ́dọ̀ dálẹ̀. Èèmọ̀ sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ bá dòrè kápá, apá yóò ní kápá. Bẹ́ẹ̀ bá dòrè kóṣe, apá yóò ní kóṣe.
Ó ti tó.
Tí ni ò ní hìn.
Ó tó tó tó. Ọ̀rọ̀ tó ń sọ náà ó tó wà níbí o. Ó yẹ kádìlé wà níbí kájọ máa dárò ní.
O sì fọwọ́ bọ ẹnu kó tó sọ tó ń sọ. Kúrútọ̀ náà ń káwọ́ àkàrẹ̀ yìí.
Ìwọ.
Òkèwé. Báwọn bá tiẹ̀ ń ṣe bí ẹni tí ò ní tí ò ọgbọ́n, ṣé kò yẹ kó o pòrò kọ pọ̀dọ̀ fún un? Àbọ̀ ọmọ ohun tí ń ṣẹlẹ̀ tí wọ́n á jẹ́ màjèṣin ni. Orí òkú torí Ọlọ́run nílẹ̀ kẹwẹ́ papọ̀ ni. Ibi torí pé wá pé àfìmọ̀ṣọ̀kan ni. Tó bá ń gbọ́ pé ààrẹ yìí ọ̀tá, ààrẹ yìí òdì, ẹ òwe yìí ó ti tàdélé ni.
Sọ̀tà ni.
Kí wàá ṣọ̀tá? Ṣé o mọ̀ pé ọ̀kan lára àwọn ọ̀tá tí ò ní jẹ́ kọ́ba ọ̀fẹ̀dọ̀ lórí òróró lérí oyè ní ni? Ṣọ̀tá sì kọ́. Ọ̀tá kọ́. Ọ fàṣàmọ́ ní pé ibi ta ní kóbi owó, ibi ta fẹ́ gbé bèsí, obì ti lálẹ́ fún bẹ́ẹ̀ ni. Wọ́n á tún sọ pé kí n tó wo ṣé wọ́n ní wọ́n délé ni.
Yà lọ. Ṣọ́pẹ̀ràn gbẹ.
Ẹ̀rìn ẹ̀gbẹ́ bó ṣe ń ṣáájú jẹ wọ́n wò.
Ẹnu mi ò tiẹ̀ ní ọ̀rọ̀ oúnjẹ, ṣùgbọ́n jẹ́ àlọ́.
Iná ní sáwọ́ àjógbó, òrùn ní sáwọ́ àjóràn, àjọ mẹ́ta làdúrà àwọn ìyá mi. Ọ̀kan sẹ́, ọ̀kan tì, ọ̀kan òkú náà fi rú àmì Adéwùmí ní agbára. Ọlájíire o! Borí pé o! Mo kẹ̀yìn ẹ̀yin méjèèjì síra yín lónìí o. Èdè àìyedè kó máa wà á rí yín. Eku lẹ́yìn ò ní ké bí eku. Ẹyẹ lẹ́yìn ò ní dún bí ẹyẹ. Ọmọ lẹ́yìn ò ní pọ̀n bí ọmọ ènìyàn. Èdè àìyedè kó wà á rí yín lónìí o. Ẹ ní gbẹ́dẹ̀ ara yín yé. Torí bẹ́ẹ̀ bá gbẹ́dẹ̀ ara yín yé, èmi Adéwùmí ò ní pẹ́ lérí àpèrè bàbá mi. Èdè àìyedè kó wà á rí yín o.
Olórí, ṣé bá ṣe mọ̀ wò ní? A sì ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó mọ̀ ti fẹ́ mọ láàárọ̀ nù.
Olórí, bẹ́ẹ̀ ni, a ní láti wa egbò dẹ́kun fún àwọn ọmọ Ayésanmí. Bí àbúrò ṣe ń gba oko lọ́wọ́ olóko, bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n dá wa dùbúlẹ̀ lẹ́bàdò tó ń ṣe wá síbálá síbolo. A ní láti wá nǹkan sí sí.
Olórí, kò hun ni kò hun ni, ó ti ń dòyìí ká ni. Ẹ jẹ́ á tètè wá nǹkan ṣe sí i kó tó di pé yóò gbọ́n jù wá lọ.
Borí pẹ́ fìyà jẹ mí. Ó tẹ̀ dó.
Kódà ìyá, ó fẹ́ẹ́ dán fún rẹ̀.
Kódà mo rò pé mo ti dọ̀rọ̀ ni.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, àsìkò ti wá tó báyìí láti wa egbò dẹ́kun fún àwọn ọmọ Ayésanmí. Ó wá tẹ̀wọ́ dò, ó jìyàn jìn, ọwọ́ ayé dà.
Ọlájírè, àwọn nǹkan kan míì wà tọmọ kékeré ọba sì fágbà, inú máa ń bí àgbà o. Àwọn nǹkan kan sì wà tọmọ kékeré bá sì fágbà lágbà, àgbà ó mọ ṣàánú rẹ̀ ń gbogbo ìgbà tó bá ti jọ ń pàdé, yálà lówó ni àbí lásọ. Lákọ̀ọ́kọ́ mi bó mọ̀ pé mo jù ọ lọ.
Ẹ ó jù mí lọ, mo mọ̀ n sọ pé ó jù mí lọ.
Ẹlẹ́ẹ̀kejì, tó bá ń pégún bàbá wa, wọn ò mú jù ọ lọ.
Torí pé ó gbóṣù 8 lọ́wọ́ mi.
Kódà kọjọ́jọ́ kan mo gbà lọ́wọ́ rẹ̀ sọ́ọ̀rì rà lọ́jà ni.
Ọlọ́run sì ní tòlódì lòdì, ẹ̀gbọ́n náà ní ó kọ́kọ́ lọ, àṣẹ́gun.
Ẹ nígbà míì ẹlẹ́yìn máa ń ṣe ájú o.
Bó bá ṣe wọ́ ni ọpín gbà náà.
Wọ́n tiẹ̀ wá ro kúrò mi.
Ọlọ́run ní tòlódì lòdì.
Béèyàn bá tiẹ̀ wá ń ro kúrò mi, ọ̀sán ọ̀run ọ̀pọ̀n. Ẹni ojú ọ̀run bá ń pọ́n kó máa gbàbẹ̀ lọ.
kó máa lọ,
Má ro kúrò mi o.
Ẹ̀yìn ro kúrò ọ̀ ó náà lájọ ń sọ.
Kíní burúkú mọ́dàrí kan ń bẹ lábẹ́ fìlà o.
Àmórí mórí pọ̀ wà ń bẹ, àjọlọ́sìn náà ni.
Ó ti tó ọba òun, ó ti tó ọba òun. Ọ̀nbẹ́ o.
Ìbẹ́.
Ọ̀nbẹ́ sá. Ẹ̀yìn ọmọ tó ń tẹ̀lé ká.
Apọ̀lọ́rọ̀.
Apọ̀lọ́rọ̀. Mo fẹ́ kó dáwọ́ lápọ̀n tí ó yọ kó gbómi lákaná. Tú kan lẹ́yìn ọmọ yìí, mo fẹ́ máa bá a ṣe, mo fẹ́ máa sàbálẹ̀.
O lè sàbálẹ̀. Apọ̀lọ́rọ̀ dàbí àwọn ọmọ tá a mọ́ jàn tá a mọ́ bá téńté bí.
Dàkún bá fi ọ̀rọ̀ bàtẹ́ńtẹ́ lẹ̀, ojú mi ti wọnú ọmọ òun. Dákun, mo fẹ́ yẹ ẹni tí ń bẹ lábẹ́ rẹ̀ wò.
Mójú kúrò.
Jẹ́ ń yẹ̀ díẹ̀ wò.
Ah, ó lè dédìí rẹ̀. Àìrídìí òkun, àìrídìí ọ̀sà.
Sédìí rẹ̀ dédìí o.
Àìrídìí ọmọ onígèlègèlè.
Ìdí ọmọ ń gèlègèlè tó yẹ pé wọ́n ti ń gbé díẹ̀ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ń rí ìdí rẹ̀ káàkiri. Mo mẹ́nu kò ń bíbẹ̀ wọn. Fọmọ ilé ẹ̀ fún mi sí mẹ́dọ̀.
Ẹ̀gbọ́n mi, wọ́n jẹ́ ajá o. Sọ̀rọ̀ ọ̀rọ̀ àpọ̀ lọ́rọ̀ o lè dájálẹ̀ láàrin èmi àti ẹ o.
Sọ gbádùn sá.
Àní èso ọmọ lásán.
Sọ gbádùn sá.
Mo gbà o, kí ló ṣẹlẹ̀?
Kí ni tí ń bẹ lára ọmọ yìí tí mo ní òfin ilẹ̀ fún mi tó lè yọ̀ǹda náà?
Àló ò lè fẹ́ sọ̀rí káníyàwó ọba ló lówó ọ. Yìí ní káwọn ọmọ lọ bu wá ní ìsìnkú sáré fún jẹ fàpọ̀lọ́rọ̀ lẹ̀.
Wọn ọmọ nǹkan tó ń ṣe. Ọ̀dà káníkè bó ti fẹ́ ṣe nù. Èmi náà ṣe bí mo ti fẹ́ ṣe ni o.
Bó ló sì ṣe?
Ń pè síbi kan tó jù rí òní tó. Táwọn ń pè lójú ọlọ́mọ tó. Ń sì kó bàásùn mu tí ọmọ pariwo.
Elédùà ni yóò tàkìtì. Má débẹ̀ o, ẹ̀gbọ́n mi má jẹ́ ajá o.
Sọ gbádùn.
Mo ń sọ fún ọ o.
Mo ní mo fẹ́ nǹkan o sì ń jí mi lóhùn padà. Sọ gbádùn sá. Ọpọlọ rẹ gbéná.
Má jò bí o máa dájà lẹ̀ láàrin wa.
Obìnrin dájà lẹ̀ láàrin àǹtà. Ọ̀yà tí mo fẹ́ nù.
Mo ti gbọ́ ń gbọ̀n.
Mo ti gbẹ́sẹ̀ lọ́mọ.
Mo ti gbọ́. Mọ́ débẹ̀ o.
Alẹ́ yìí ó kéré rárá.
Borí pẹ́ mọ́ débẹ̀ o.
A sì èrè òkùnkùn gbàgbé. Ìrẹ́kùngbà bá ti dijọ́ kejì àbíjọ́ kẹta, ọmọ gbọ́ ni pé ah ẹ̀gbọ́n mi sì kó bá sùn fọmọ yìí. Tí ń yàtà burúkú tí kò mọ̀ ọ̀tún ọmọ bọ́ tòsí. Òkú mọ̀ pálágbára burúkú ni mí.
O ò lè débẹ̀ o. Ọmọ ìyàtọ̀ o.
Ọmọ tí ń ṣe ọ. Ń kàǹkà tí kò ní. Tí ń kà kò báyìí.
Kò sí yọnu. Mo ti gbọ́.
Mo ń sọ̀rọ̀ lérí sọ gbádùn.
Yìí lè rí náà ẹ̀gbọ́n mi.
Kòkòrò rìn lára rẹ̀ sọ gbádùn sá. Sórí rẹ pé sá.
Ṣé ká máa jà ni?
Ṣé wà ta ni?
A máa jà nítorí obìnrin.
Sọ gbádùn sá.
Àtẹ̀yìntọ̀.
Bàbá àtiwájú tọ̀. Mo ní mo fẹ́ fún ọmọ ìjẹ, ó sì ń lagídí.
Lọ fún jẹ. Elédùn ò bọ̀ ṣe. Lọ fún jẹ o.
Kó bí ti ń ṣe ọ lọ o. Mo ṣe ní tí mo fẹ́ ṣe, kò sì sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Ṣẹ̀rẹ̀ yìí tí tán bá bí yín dáa tí ẹ̀gbọ́n mi borí pẹ́ tó bẹ́ẹ̀ fi lè mú ọmọ apọ̀ lọ́rọ̀ tó lọ bá àṣìṣe kú ṣe ẹ kú kí mo lẹ́ ṣe ẹ kú ẹ sì dáràn ẹ gbé.
Ẹ má jẹ́ ń tàn yín o. Iṣẹ́ tí mo gbé lé yín lọ ìbẹ́ bá ti lè ṣe é bí mo ṣe fẹ́. Yín fi kówó yín o. Ṣé ẹ gbọ́ mi yé báwọn?
Ẹ̀rọ olófòfó sẹ́, ẹni ò jẹ́ dáadáa, kí ni iṣẹ́ rẹ̀ ju kó tún ṣòfófó lọ.
Bẹ́ẹ̀ni, yéyọ.
Olúwa mi, ṣebí ká ti jẹ lórí ọ̀rọ̀ á jẹun ó di dandan.
Bẹ́ẹ̀ni, nítorí ọ̀rọ̀ jẹ́sí báyìí la fi ń ladìẹ, ọ̀rọ̀ ogun la fi ń làdó, ọ̀rọ̀ ogun ló wá fi lọ wá hùn. Ó di dandan ká jíṣẹ́ tó rán wa, àmọ́ ó ṣe kinní kan fún wa o. Tó bá di ọ̀lẹ́ ọ̀la, ó padà wá. Ìkànnù àwọn èèyàn wo tẹ̀lé ọ lọ láti lọ tọ́ka lé bàbá rẹ àti lé ìyá rẹ kógun má bàa jà wọ́n.
Ó ti yé mi báwọn. Mo kọ́kọ́ fẹ́ máa bá yín fà pé kí ló dé tẹ́ tún fẹ́ ń padà wá. Àmọ́ mo ti wá rántí pé mo ní kẹ́ ẹ sọ gbogbo òlúdé orúkọ kàn dálé ìyá àti bàbá mi sí. Ẹni tó bá rí bẹ́ẹ̀ ó ti lọ́nu, ó ti lọ́nu, ń padà wá.
Wòye ọ̀tún la báyìí, ibi ó ti dé rú. Àbí kí mo wí?
Mo gbádùn, mo gbá, mo gbá.
Àwọn tá a torí ogun dògùn nígbà ogun dé, arógun látara ogun.
Ṣé ẹ rí iṣẹ́ òun àní ṣe àní ṣiṣẹ́ jẹ́ rí tó gbé wà wọn.
Kí ló dé tó sọ pàlẹ́ sí?
Látọjọ́ tó ti wà wọn, mo ti wo ojú ẹ̀. Wọ́n wò pé mo mọ arákùnrin. Ó ní arákùnrin tó dá ìyàwó Ọdẹ́wándé lágbàálẹ̀ lẹ́bàá odò lọ́jọ́ kìíní.
Tí n bá gbọ́n tó wíyé, arákùnrin ló dá ìyàwó Ọdẹ́wándé lágbàálẹ̀ lẹ́gbẹ̀ẹ́ odò. Òótọ́ ló sọ.
Olórí àti
A gbọ́dọ̀ ṣiṣẹ́ òun torí tá a bá ṣe é yípadà lẹ́ Ọdẹ́wándé ni.
Àmọ́ a ti gbowó.
Lóòótọ́ àgbowó, àmọ́ kí ni wọ́n rò pé a lè ṣe sí?
Lérò tèmi o, èmi wò pé ká dá òun náà ní owó tó dá Ọdẹ́wándé. Bẹ́ẹ̀ni.
Bíi ti bò.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń fi yìí, àfàìmọ̀ kó mọ̀ tabara lé tabara oko, ẹ̀rù ń bà mí o.
Ọmọkùnrin yóò sinmi ẹ̀dọ̀kọ́ ọmọ ronú para rẹ̀ dànù. Dìgbẹ́dìgbẹ́ wèrè wo ní ń dẹ̀ ọlọ́kàn rò.
Ó mọ̀ pé ó kọ bàbá wa lílé, kábíyèsí tí ń bá bàbá wa fa wàhálà, wọ́n ní wà burúkú là ń wù láàrin ìlú. Ó mọ̀ ká mọ̀ bó kọ bàbá wa jẹ́ ni.
Ó kọ bá mi ò lè bàjẹ́.
Ní tí wọ́n ń ròyìn mi ti rò lọ́jọ́ tipẹ́tipẹ́, mo sì ti ń dúró dè kó ṣẹlẹ̀. Sáwà táwọn wo gbogbo wà yìí sáà rò pé wà gidi là ń wù. Sáwọn wọn ràn wá létí pé wà burúkú là ń wù. Wò èmi ti gbégbèsè tó lágbára o. Kọjọ́ méje tí wọ́n fún bàá mi gan kó tó pé èmi wọ́n fẹ́ bọ́ nílùú o. Mo ti ṣètò bí màá ṣe fi wọ́n lògbòlògbò bí omi àdárọ̀.
Ah, ó ẹsẹ̀ wù ẹ̀gbọ́n ni, inú mi dùn. Kí wàá làwọn nǹkan tó ṣe? Ẹ̀gbọ́n mi ọmọ ọgbọ́n ni ọ́ o, èyí náà dá. Báwo wá la ṣe fẹ́ ṣe gbogbo àwọn owó wa tó ń bẹ lókè òkun? Ṣé tá a bá ti bàálù ìjẹ́ tán náà, ibẹ̀ láàmú lọ láti lọ mọ́ náwó wa?
Yé pariwo pé bàálù ìjẹ́ àkún alẹ́ kọ́ ni.
Àbàlùjẹ́ wọn bá jà fi ń ru àtàwọn tó ń bẹ ń bẹ káyé.
Inú owó tí ń bẹ nílẹ̀ náà mo ti fáwọn jàǹdùkú.
Àwọn èyí ò lè, èyí náà lè.
Èyí tó kù àṣà mọ́ra wa lọ́wọ́ náà ni.
Kò sí kankan.
Ìyàwó tó ń di àmọ́.
Àṣẹ o. Èyí náà dà.
Ọmọbìnrin tí ń jùdí wérékè bọ̀ lọ́kàn yìí, wọ́n dà pé wọn àti ìyá rẹ̀ wọ́n jọ ń lọ. Ìdí àwọn méjèèjì jọ ga náà ni.
Ṣé wàá mú ọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni?
Ọkàn mi ń sọ bẹ́ẹ̀. Ọkàn máa ń tètè wà ní ọkàn mi sá.
Ìjà mọ́lẹ̀. Ìwọ.
Olúwa mi, ẹ̀ ń ronú.
Àpọ̀lọ́rọ̀ ṣé ò tó rò ni?
Ṣé ọ̀rọ̀ adelé náà lẹ wá ń rò tó tó bá?
Ó tó bá nu o, torí gbà bàbá mi wà lókè pẹ̀, gbogbo ilé ò ní jò èmi lójú. Àmọ́ gbà délé wa ń sọ fún mi pé òun fún wa lọ́jọ́ 7, gbogbo ilẹ̀ tá a ti tà ká dá padà, tábà wa dá padà òun lè wá kó ń lù. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Bẹ́ẹ̀ Borípẹ́ ti lọ bì kan, ó lóun fẹ́ ṣe àwọn ìgbésẹ̀ kan, tó bá wá ṣe tí ò ṣàṣeyọrí ńkọ́? Wà pọ̀ lọ́rọ̀ ó tó rò, ẹ̀rù ń bà mí.
Olúwa mi, ẹ fi ọkàn yín balẹ̀. Ọ̀rọ̀ adelé tẹ̀ ń wò ó, ìtì ọ̀gẹ̀dẹ̀ lásán lásán ni tí ò tó wọn lọ àdábẹ́. Àmọ́ ṣá o, n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú ni pé láìpẹ́ yìí ẹ̀yin gangan lẹ́ gorí tẹ bàbá yín. Ẹ fọkàn balẹ̀, dídùn lọ́sùn oṣù.
Mo ti gbọ́.
Mo rí yín, olúwa mi.
Nǹkú mọ nǹkan tó dé tó o bá ti sọ̀rọ̀ yóò sì bu tútù sọ́kàn mi. Àwọn àpọ̀lọ́rọ̀ látijọ́ tí mo ti pàdé rẹ tí mo ti mú ọwọ́ ẹ̀dẹ́ wa yìí, tí bá ti ní ogorí ibùsùn ló máa ń sá, mélòó mélòó irú rẹ tí mo ti pa jẹ ẹ́.
Olúwa mi, ẹ mẹ́nu kò níyẹn, mo rí yín ná.
Ní tiẹ̀ wá mọ tó dé tápọ̀ lọ́rọ̀ bá sì ní mọ́ sí nǹkan ìsìn ní í ṣe. Èmi Ọlájírè fún ara mi, ṣé èsì pé mo ti fẹ́ mọ gẹ̀ẹ́sì obìnrin? Já máa wò bọ̀ náà, èmi ní padà rán ọ, èmi mo sọ bẹ́ẹ̀, ní padà rán ọ.
Ẹlẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹlẹ́ o.
Mo fẹ́ pọ́n pélé. Ètò kú owó tí mo jẹ yín.
Ah, orí mi ò sì ṣe bẹ́ẹ̀. Ẹ̀yẹ́ yọ.
Alẹ́ yẹn ṣiṣẹ́ mi o. Ṣiṣẹ́ mi o.
Iṣẹ́ títí ẹ máa yá ṣe jẹnu. Ah, sìgì sìgì mọ́ mi.
Owó nù o. Ìtókù owó yín nù.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Ẹ gbìyànjú kẹ́ ẹ ṣiṣẹ́ mi lálẹ́ yìí o. Kí lẹ̀ ń wò yìí?
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi. Owó dé.
Kì í yóò yọ jẹ́sẹ̀ mi mo ti fẹ́. Nítorí fún mi sí. Àwọn tó ti wọ aláìgbẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n á fi máa ṣe tí a
Ẹ̀gbọ́n gbé rẹ̀. Ẹ má bínú o. Ẹnìkan ti ń rìn bọ̀ fún un.
Bẹ́ẹ̀ ni.
Àyẹ̀ ń ká sí ọmọ aláìgbọràn. Àwa náà mọ̀ rí bọ̀. Nígbà bá rí bọ̀, àmọ́ fàáyọ. Ẹ̀yin mọ́ gbàgbé tí yín nù.
Àbí ṣe máa rí náà nù.
Mo fẹ́ tètè máa lọ. Ariwo tí mò ń lọ yọba ńlá.
Ó dà.
Olúwa mi, ọmọ ìṣe dáadáa. Ọmọ ìdá pọ̀.
Ó ti bá tèmi jẹ́.
Wọ́n bàjẹ́ jẹ́.
Ẹ̀gbọ́n mi.
Wọ́n ti dábàá lé rẹ̀.
Wọ́n ti jábàá lé
Àbúrò mi. Ẹ kò gbọ́njú bọ́yà wa o. Ọmọ ìlà fi ṣe ìyá o.
Ó lè dùn wọ́n, ó lè dùn ọ́, ọ̀tá fàsókè yìí ló borí. Bọ́ba yóò bá rí ọ, ó gbàgbé pé lẹ́nu àwọn lẹ́yìn náà ṣe máa ń ṣe káàkiri òun lè tẹ̀sí bá búrò rẹ̀.
Ọ̀daràn. À ń dábàá lé rẹ̀. Ọ̀ọ́ni sórí rẹ̀. Bóòlù ẹ ti jọ pàdé.
Olórí ibùsẹ̀ fi jẹ́jẹ́ ní mo lọ. Olórí ibù kò ní yà wọ̀.
Olórí ibù.
Wọ́n ò ṣe ní pọ́tó yìí. Àlọ́ lámilámi ni.
Ayé ọ.
Ayọ̀ lórí ikú.
Bẹ́ẹ̀ sọ.
Ìfọ̀dà tún kọ́ mi wá tún palẹ̀.
Àwo kò sásìkò.
Kò ní jẹ́ fún yìí. Ẹ̀kọ́ mi. Ẹ̀kọ́ mi. Ẹ̀kọ́ mi fún yìí lórí ikú. Ẹ̀kọ́ mi. Ẹ̀kọ́ mi.
Ọlájírè ọmọ Àbíkẹ́ o! Ọlájírè ọmọ Àbíkẹ́ o! Ẹlẹ́kẹta rẹ̀ rèé o! Ọlájírè ọmọ Àbíkẹ́ o! Bàbá pọ̀kú ní pópó àlàyé ní dáhùn. Ìjọ ọ̀run ni ọjọ́ mọ̀ jẹ́ pé ayé o!
Mo ti fàdó sokúrọ̀ Ọlájíre lónìí o, nítorí pé ẹnu ẹnu lẹsẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà. Ẹnu ẹnu ikú Ọlájíre dọ̀la àfọlá. Ẹnu ẹnu lẹsẹ̀ fi ń pàkúrọ̀ ojú ọ̀nà. Ẹnu ẹnu tó bá kọ̀la àfọlá. Ẹnu ẹnu lẹsẹ̀ fi ń pàkúrọ̀ ojú ọ̀nà. Ẹnu ẹnu gbogbo ẹnikẹ́ni tó bá ní kọ́lájíre kú, kí wọ́n gba kọ́lájíre kú. Ìsákọ́ni, ìsáboni, lẹ́bọ lóògùn ni àbádáhùn ṣe. Àní gbogbo ẹni yòówù tí ì bá jẹ́ tó bá ní kí ìwọ Ọlájíre kú, ẹnu ẹnu ìlẹsẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà. Ẹnu ẹnu ìwọ ti dà léèbá, wọn mọ̀ lé ọ ni, wọn ò ní bá ọ. Ojú ọ̀rọ̀ ní lékè odò, òṣì bàtà ní lékè odò.
Òní a ó pa jàkúta, ọ̀la a ó pa jàkúta, ẹnu ẹnu ilẹ̀ṣẹ̀ fi pèkúrò ojú ọ̀nà. Mo jọ gbogbo lódìdí lódìdí, mo jọ gbogbo lódìdí lódìdí, mo mú gbogbo èdìdí ayé yìí mo gbé mi. Èmi Adéwùmí o, èmi ọmọ Adélàní, ẹ lè rí un mú o, torí wípé ẹnìkan ẹgbẹ́ sọ́lú abẹ́rẹ́ lómi, àgbà gbì èèrà, ó di jẹ́ ẹ bá lọ́mọ lẹ́yìn ejò kẹ́ ẹ tó rí un mú. Èmi wọ́n fi pọ̀ adé lélẹ̀ ń wà á dé adé nínú ìlú yìí. Ẹ mọ wọn kò, ẹni kò mọ̀, ẹni kò dámọ̀. Gbogbo ẹ̀yin ìdílé ayé sọ mí o, pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, torí ojú àfọ́ àfọ́tọ̀ ìjà ní dálẹ̀. Gbogbo ẹ̀yin ìdílé ayé sọ mí o, ó di wọ̀ fún yín lónìí o. Tani ọ́? Níbo la ti gbé wá? Ọ mọ̀ pé ajá tó bá wọlé tẹkùn yóò fi ẹ̀jẹ̀ wẹ̀ ni. Tani ọ́?
Ìwọ lajá, èmi lẹkùn, ẹkùn mi wọlé tọ̀ wá. Dandan ni kò fẹ́ jẹ̀wẹ̀, nítorí pé wèrè pè ní mí, wọn ò níbì kan àgbámú, gbogbo ara mo fi ń jó ni wàìwàì. Ó sáré inú yẹlẹ́kú yẹlẹ́kú, ọ̀rìn láàrin aginjù yẹlẹ́kú yẹlẹ́kú, mẹ́ta là pa, mẹ́ta là là ọmọ láyé lọ, ìwọ, wọ́n kẹ́kọ̀ọ́
Ọ̀tọ̀ ọ̀tọ̀ bẹ́ẹ̀, ọkọ̀ lẹ́tẹ̀kùn ó fi ẹ̀jẹ̀ wẹ̀ lónìí, torí wípé ìgbín rẹ ti fẹ́nu kọyọ̀ ikú pa, ẹ̀kọ́ náà rẹ ti fẹ́nu kọyọ̀ ike tá àti rè wẹ̀lẹ̀ àṣà, lẹ́gbẹ́lẹ́gbẹ́ rẹ ti bọ́pọ̀ lọ́dẹ́ kó odò ara kú yá, ọkẹ́ tá àti gbà kó oníkúkú náà ní o. Ẹni tó ní mí o, mo jọ gbogbo lódìdí lódìdí, mo jọ gbogbo lódìdí lódìdí, mo mú gbogbo èdìdí ayé ìmọ̀ gbé mi. Ìwọ ọmọ ọkọ̀ lónìí, ẹni tó ọmọ, ẹni tó kọ́ ọ̀dàmọ̀, ọkọ̀ wọn sì lónìí o.
Ìwọ ti gbàgbé ni pé tó bá kú dẹ̀dẹ̀ ká kéwì àtẹ̀sán, ọmọ àwọ̀ àtẹrígbàsọ, torí tá a bá ní amálákẹ́nu lórí ewé, alákẹ́nu àdéwé a máa bẹ́wé lọ. Tá a bá ní amárọ̀ gidigba lálẹ́ odò, àrò gidigba domi a máa bọ́ mi lọ. Tá a bá ní amọ́mọ ọlọ́run láàrin ìlú, ọmọ ọlọ́run àdàṣọ́bọ̀rẹ́ a máa ṣẹ́gun jẹ. Ẹ̀bá wọ́n mi gbé gidigba kiri ń gbọ̀ mí mi òrìràn orí mi ràn mí ṣe òrìràn torí agbé níra gbé títí fìrí ẹ̀kẹ́kún, orí àlùkò níra àlùkò títí fìrí ẹ̀kọ́sùn, orí lékèlékè níran lékèlékè títí fìrí ẹ̀kẹ́kún. Òrìràn orí mi ràn mí ṣe, orí èmi apọ̀ lọ́rọ̀, ó yá wá ràn mí ṣe lónìí o, nítorí wípé òun àwí gbọ́gbọ́gbọ́gbọ́ èyí àwí gbọ́gbọ́gbọ́ àbábálẹ́kẹ́ mọ́ bá dá òun làwọn ṣe òkè gbà.
Mo jọ ń gbogbo lódìdí lódìdí, mo jọ ń gbogbo lódìdí lódìdí, mo mú gbogbo èdìdí ayé mo ti gbé mi. Igúnnugún Wàrà káyé, àwòdì ẹyà rà kálù, àìsẹ́ mọ̀gàmọ̀gà ẹyà rà káàkiri. Ẹ̀yin tó láyé wàrà gbà yí mi ká lónìí o. Ìyá mọ̀ pọ̀ o, ẹ wá lọ bá ta fàánú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ayé sọmí ọmọdé wọn adé lónìí o. Kí gbogbo ayé rẹ̀ kó má rojú, kó má ráyè, àtijọ́ kó dí mọ́. Igúnnugún wàrà káyé, ìyá mọ̀ pọ̀, dìde.
Ṣìgìdìngbàrì, ìwọ lọ lọ́wọ́ kọ́kọ́rọ́ tí kì í fi kọ́gi ìgbẹ́ tó ṣe pálá ìgbọràn ní fi kọ́. Dákun, ìwọ mú wá wá iṣẹ́ mọ̀kàn ọ́. Àwọn aráàlú Ayétòrò wọ́n pé n ò tó bẹ́ẹ̀ pé kí mo fẹ́ fi wọ́n ṣe, torí pé bí mo ti ń gé wọn lọ bẹ́ẹ̀ wọ́n ń bọ̀ ọ̀ka, bí mo ṣe ń yí wọn sébè bẹ́ẹ̀ náà ń yíra wọn sí poro. Ṣìgìdìngbàrì, ọ̀yá ní kánkánnkán, wá bá ń lọ ìlú Ayétòrò, kó o lọ rèé ṣe ọ́n bọ́ṣẹ́ ṣe é sojú, kó o fi hàn nàkànàkà, kó o fi hàn làkàlàkà, kí lé ó lé ọ́n kọ́nà ò náà. Ó yá, Ṣìgìdìngbàrì, mọ́jọ́jú ó tì mí o, gbéra, Ayétòrò yá. Ó ṣeun, ó ṣeun. Iyò kọ́ ọ débẹ̀, kọ́ ọ ṣiṣẹ́ ọwọ́ rẹ. Ṣìgìdìgbàrì, jí ó yí hàn pé èmi látó rira, èmi gangan lálára tí dára bú.
Iná ní sáwọ àjógbó, òrùn ní sáwọ àjóràn, àdó mẹ́ta làdó àwọn ìyá mi, ọ̀kan sẹ́, ọ̀kan tì, ọ̀kan òkú náà fi rú àmì Adéwùmí ní agbára. Ọlájíire o! Mo rí pé o! Mo kẹ̀yìn ẹ̀yin méjèèjì síra yín lónìí o. Èdè àìyedè kó máa wà á rí yín. Eku lẹ́yìn ò ní ké bí eku, ẹyẹ lẹ́yìn ò ní dún bí ẹyẹ, ọmọ lẹ́yìn ò ní pọ̀n bí ọmọ ènìyàn. Èdè àìyedè kó wà á rí yín lónìí o. Ẹ ní gbẹ́dẹ̀ ara yín yé, torí bẹ́ẹ̀ bá gbẹ́dẹ̀ ara yín yé, èmi Adéwùmí ò ní pẹ́ lórí àpèrè bàbá mi. Èdè àìyedè kó wà á rí yín o. Ẹ̀yin tó lọ yé o.
Ọba Adépọ́nlé, lónìí náà ló pín sí dé sí ọ. Bẹ́ẹ̀ mo wí, ọ̀rí igi tó fojú rẹ́ náà lọ́jọ́ sí náà ló dé tí ó wàá padà fọ́ ojú rẹ̀
Irọ́ ló pa tó rera. Ọba ni mí, mo bá lórí gbogbo nǹkan, mo bá lórí oṣó, mo bá lórí àjẹ́, mo bá lórí lẹ́bọ̀lógún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ńdà kò burú, ìwà jí ó yí ọ, ìwà jí ó yí ọ pé àpasínú ńlá tààrẹ pamọ́ tiẹ̀, àpasínú ńlá pálapàá pamọ́, ọ̀pá ikú ń ní pọ̀rọ̀ mẹ́kú lẹ́nu o, ọ̀pá ẹja náà ní pọ̀rọ̀ mẹ́ja lẹ́nu. Lónìí lónìí náà ló kù, bẹ́ẹ̀ mo wí fún ọ.
Irọ́ ni, irọ́ ló pa. Arápáta lórúkọ tí a pè apá, arapàtà lórúkọ tá à ń pè gìrókò, arápátá ìsìkà lórúkọ tá à ń pè ìyá mi ọ̀sàrìmọ̀fìà. Wọ́n lẹ́ni tí wọ́n bá rán yín sẹ́ kú fún lẹ́mọ́ jẹ́ fún òní ló ráyè mọ́.
Lẹ́mi.
Ah, ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrẹ alápò òde tọ́mọ aráyé pè lálápò kà wò òní ló ráyè mọ́. Ó yẹ gbà.